Ó máa ń bí ó ní píṣẹ́ ń lò bẹ́ẹ̀ náà, ó ní kí n ṣe òun.
What happened there was she
Kí lẹ expect?
Apayọ ní kí white yìí.
Kí lẹ expect kó sọ?
Didn't realize that that had minimized the screen, the video she was showing on her phone. She kept talking to the person on the phone. And And she was streaming on the same phone with her AirPods on to answer the call.
On the same phone. Stream lọ́wọ́ ní kíní yẹn ti wọlé pé nǹkan kan ṣẹlẹ̀ ń sìn sìn, because Karimo was streaming that tẹ́lẹ̀ lọ́wọ́ show yẹn tí ó bá ti delete ẹ̀, ó wà lórí show yẹn towards ibi tí kò yẹn ti wọlé. In fact, ìgbà bó ṣe bẹ́ẹ̀ ṣe bó ṣe wọlé ìkọ́dà pé there was a screenshot. The one I have, this thing was still going on. This streaming was still going on.
The video, Yeah, ó minimize video to stream.
Yes, ó minimize
it, yes. Bí kò yẹn ṣe wọlé, ó minimize video yẹn immediately.
Kò tí ì mọ bó ṣe ń lo kinní yẹn ló jẹ́ kí kó gbé kọ̀ yẹn wá, she was still streaming.
God bless you. She was the one.
Hello, hello.
Ṣe picture yẹn náà ló wà nínú WhatsApp yẹn.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀? Ọ̀túnba, Ọ̀túnba, ṣó ti kọ́ mi?
President.
Ọ̀túnba, ṣe ń gbọ́ mi? Ọ̀túnba. Ọ̀túnba. Hello, Ọ̀túnba, ṣe ń gbọ́ mi?
Right, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ọ̀, mo respect platform yìí gan, mo dẹ̀ wà pẹ̀lú yín. Woman tó níṣẹ́ kò ń sọ̀rọ̀ yẹn, ẹ jọ, with due respect. Ó pè kí n drop kó máa wá.
Òun ò fẹ́ gbọ́dọ̀ president.
Calm down now.
Nínú èmi àfẹ́ within one month káwọn ẹ tó máa ṣorí burúkú yẹn.
Ìwọ ló máa ṣe, ìwọ ló máa ṣe orí burúkú, ló máa ṣẹ̀ sí.
Káàkiri gbogbo ìkókó mo ṣe bẹ́ẹ̀ nìkan ló kù.
Olóṣì.
Èmi àfẹ́.
Mo ti respect gbogbo ilé.
Alátẹnujẹ.
Kò ṣe yẹn, mo respect, mo fi drop ẹ because orí òjò orí lọ oníkálukú. Respect gbogbo àwọn tó wù wá kó má di wòtòwòtò. Ẹ ṣe yá òṣà kílẹ̀ ní láti sọ kí King White tó sọ̀rọ̀ lẹ́mú lọ́rọ̀ láti sọ. Ẹ ṣe gan.
Ó ga o.
Òṣà ò síbẹ̀ so.
Ti mú white lọ ni.
King White ti mọ̀ pé president bá dẹ̀.
Yà, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí audio ẹ̀.
All right, sir. Okay, sir.
Nǹkan tí mo fẹ́ béèrè tí mi ò ní clarity fún tó ṣe mí ní kàyéfì, òun ni wípé ọ̀rọ̀ property wọn kó property wọn kó property. Ṣé Ọmọ́wùnmí ló wá sọ níta tó fi di nǹkan tí ó di yánpọnyánrin bí eléyìí? Because èmi ò rí ibi tí Ọmọ́wùnmí ti sọ síta, yálà ẹni tó sọ fún àtẹ̀ndí the sayer and the sayee, mi ò rí. Kàrímọ́ òun ló gbé ọ̀rọ̀ property jáde, Mama Sita debunk. Kí wá ló dé tó fi la èpè lọ báyìí? Clarity yẹn mo really ó mú ní góńgó àyà mi, àti wípé ilẹ̀ wo ni Wùmí dà, ilẹ̀ wo? Because everything I see against Wunmi from Iya Mohbad side is the simple fact that hearsay, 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 hearsay. Wọ́n ní wọ́n pé Wunmi is not responsible. I repeat, Ọmọ́wùnmí is not responsible for any blogger's action or any speaker's action or any panelist's action. She cannot control these people. Me as a host gan, ó ní ojú nǹkan tí mo fi lè stop àwọn panelists mi. Their opinion is their opinion. Ní ìgbà tí wọ́n wá rí i pé ẹ̀gbọ́n ẹ̀ dìde ogun sí i, kí ni ìdí tí ìyá Mohbad, nǹkan tó jẹ́ èmi lógún lèmi sọ, ẹ má bínú o, kí ni ìdí tí ìyá Mohbad fi rí as opportunity? At least tí ọmọ mi bá ti Ti pé kò ń ṣe àná, kò ń ṣe ìjẹta, aṣáàdẹ̀ tí máa ṣe wáyé tó ṣe ní ìgbà tí pé kí Kàrímọ́ tó bẹ̀rẹ̀, wáyé tó ṣe jẹ́ pé ìgbà káàbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀ dìde ogun sí ìyá Mohbad dìnnà bí tí báwọn fẹ́ jáde láti wá finish iṣẹ́ tí Kàrímọ́ bẹ̀rẹ̀. Question tèmi nìyẹn. Ó rú mi lójú, ó dẹ̀ ṣe mí ní kàyéfì gidi gan. Ẹ ṣe gan.
Sister Temi, Sister Temi wà lórí call. Sister Prophet, yeah, ṣẹ́gbọ́n nǹkan tó ṣe sọ.
Yà, mo gbọ́. Ọtúnba, ìjọ fídíò kan wà, mo send ẹ̀ sí yẹn sìn. Ìtí Kàrímọ́ ti sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tó ní kí ló dé tí Ìyábọ̀ Òjó, ẹ jẹ́ bá mi play yẹn náà because ìyẹn náà tún sún mọ́ra wọn dáadáa.
Lórí ìyẹn, mo lè sọ̀rọ̀ lórí náà.
Àti báwo lọ̀rọ̀ yẹn ṣe lọ́dọ̀ Kàrímọ́ lè
Why are you begging Ìyá Mohbad? Why tó ṣe bá mi lé màmá? Ṣé láyà tó ń ta ìwọ́n ló sọ yẹn fún mi? Òun náà ló sọ yẹn fún mi. Ìyábọ̀ Òjó ní weekend tó wọlé, kí ló dé tó bẹ̀ màmá? You need to go back.
Àdúrà yìí ti gbà, just dey pray. Àdúrà yìí ti gbà. Àdúrà yìí ti gbà.
Because of me.
Àdúrà yìí ti gbà, just dey pray. Àdúrà yìí ti gbà. Àdúrà yìí ti gbà lágbára Ọlọ́run. Ojú òní ti gbogbo yín. Yeah.
Wọ́n ní mo fẹ́ mú jáde ń bẹ̀ yẹn. That statement ṣáná sí loud.
That is just the end of the video.
Ṣáná sí loud yẹn náà ló tún jáde nínú call ní ìyẹn náà. Loud yẹn náà la ṣe ń ṣáná sí lọ báyìí. Ó súnmọ́ra wọn. Ó jìnnà sírọ́.
Tẹ́mi, kò ṣe tó bá mi raise fídíò Ọ̀túnba àti fún everybody tó ń gbọ́ show yìí ní. Ní ìgbà tí gbogbo ẹ̀ ń rí bó ṣe rí, tọ́rọ̀ property tí ò ṣe property tó ń ṣẹlẹ̀ àmì ìyá Mohbad send àwọn kọ̀ọ̀kan sí Ìyábọ̀, àwọn videos. Ìyábọ̀ ó wà ní set, ó ṣẹ̀ṣẹ̀ padà dé níjọ́ Saturday. Ìyábọ̀ Òjó ó bá ìyá Mohbad sọ̀rọ̀, and I can speak on this because I was on a call with Ìyábọ̀ Òjó over the weekend as well, right? Ìyábọ̀ Òjó ó dẹ̀ bá Wùnmí wí rẹ́kẹrẹ́kẹ́. Ìyábọ̀ Òjó tún sọ fún wa lẹ́yìn ẹni tuntun bá ẹ sọ. Ìyábọ̀ Òjó dẹ̀ bá Wùnmí jà pé mi ìfẹ́ gbọ́ kí ìwọ àti ìyá ọkọ ẹ̀ jà. Mi ìfẹ́ gbọ́ kankan. Ó dẹ̀ bá ọmọ yẹn wí gidi gan fún ìyá Mohbad. Ó ṣe nǹkan tí àgbàlagbà máa ṣe. Inú mi wá dùn pé ìyá Mohbad fúnra wọn gan náà wá jẹ́wọ́ ìwà wọn fún Ìyábọ̀ tó dẹ̀ rí ní gbangba kedere lójú ọmọ aráyé. Because Ìyábọ̀ bá wí, ó bá ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ tún sọ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀. Wọn ò wá kọ̀ tí part ibi tí Àjìyá ti debunk Kàrímọ́ o. Wọn ò kọ́ tí part nǹkan tí Kàrímọ́ ń sọ o. Ṣùgbọ́n part ibi tí àwọn èèyàn ti sọ pé wọ́n send sí Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ wà níbí ni? Olórí Bídèmí.
Ọ̀túnba, ẹjọ́ ní
Ẹ wò ẹ wo kíní request, ó dà pé Ìyábọ̀ wà níbí.
Ó ṣàyẹ̀ wọ́n wà comment section. Ọ̀túnba, wá bá wa gbé Queen Mother, ẹjọ́.
Ẹ bá wa gbé Ìyábọ̀.
That's good.
Please, let's power tap, oh, please.
Power tap, ẹ jọ̀ọ́.
Power tap, power tap.
Ẹ jẹ́ káwọn náà help yín náà láti.
Bàbá wa power tap dáadáa, please. You can only do that for us. Thank you.
I send you request if you haven't already.
Wọ́n sọ̀rọ̀, wọ́n wait fún iye Queen Mother.
Ọ̀túnba, ṣe rí Ìyábọ̀ lórí request list?
Hello.
All right, what's up?
Hi, Osha. How are you, darling? Hannah, how are you doing?
I'm good.
Oh, man. This wahala is on another level. Hello, everyone. I greet everyone in the house.
Queen Mother, mo kì í yàrá sister.
Good evening, everyone. Good evening. King White, I can see you're here. I think I recognize you.
Good evening, ma.
Good evening. Yeah. I've been getting a lot of messages, so from people telling me that why was I begging Mama Mohbad? Like we had one secret that we are trying to hide or something. And I mean, please speak Yoruba. Okay, I should speak Yoruba. Oh, is it only Yoruba people that are here?
So English, so that everybody will be carried along, Jade.
Yeah, because someone will speak Yoruba. Okay, so and for me, I was just like, oh my goodness, because all these things is really tiring, Osha, all these things are just so tiring. Yeah, Mohbad and Wunmi, they are both someone, and I don't think it's hidden to anyone that I have a very cordial relationship with them, and most times Mama Mohbad, she calls me to give me updates on a lot of things, sometimes seek my advice, and I'm sure King White is aware of that a lot, right? And same thing with Wunmi too. They both call me most times to tell me, and I kind of give my own candid advice or support that I can render in my own little way. So I had missed a couple of Mama Mohbad's call, and I called upon her to return a call, which she also did not pick up my phone. And she sent me a voice note to tell me that, oh, she was offline for a while, blah, blah, blah. And then I think I returned her call. Because most times if I see her calls, I will return it later, right? And sometimes when she sees my call, she would also return it when she's free. So we had the conversation and she explained to me that she was really
Gbogbo àwọn ọ̀rọ̀ mi, ẹ má máa dànù o. Mo ní lórí ìrìn àjò justice for Mohbad, àwọn míì á gòkè, àwọn míì á wálẹ̀.
Going to Mohbad's
Ẹ wò ó.
Ó gbẹnu tán o.
home to pack belongings.
Ó gbẹnu tán.
Meanwhile, Mama Mohbad had told me initially that the owner of the house, the owner of the properties, have they've been calling them to come and pack his things in the house. And I think one video trended one time when someone made a video of the compound and everything. And she told me that they've been asking them to pack the stuff in the house, which I said, okay. If she can't go and pack it, maybe Adura
Kíní máa long gan, Mama Sita ti wọlé o. Mi ò ní sùn báyìí torí Ọlọ́run, ah, ẹ jọ̀ọ́.
Do the needful. And when I spoke to Wumi about it, Wumi told me that she didn't want to go and pack anything because she doesn't want them to come and say that they're already accusing her of so much and she doesn't want to be accused again. Do you understand?
So eventually, I didn't even know where they went to pack the stuff. But she called me to tell me that she was being accused. And then she feels that Wunmi was the one that told some certain people that she went to pack Mohbad stuff and they've been insulting her. But it was Wunmi that initially told her that she could go and take some stuff from the house, that she, or pack the stuff, right? So I was very angry when she told me that. And I called Wunmi, and instantly I started coming at Wunmi. I didn't even allow her explain. I was very, very angry with Wunmi. I was like, "Ah, how can you go and do that? Why would you go and tell people that she's the one that packed her son's stuff and all that?" And Wunmi was like, no, she was not the one that said it. So there was a lot of this one said this, that one said this. There was a lot of hearsay between someone told this one, that one told that one. Even Wunmi was not aware that Adura was the one that packed the stuff. You understand? It was when Mama was now explaining that Wunmi found out that it was Adura that went there to pack the stuff. But Mama felt that Wunmi was the one that told some people that she was the one that went to pack the stuff. She complained about one of Mohbad's old phone also that was with her that Wunmi came to take. So there was a lot of issues, and I, as a person, just tried to intervene, and obviously I would always want to blame Wunmi for her because Wunmi is the young one, Wunmi is her ìyàwó, right? She's the older one, and Wunmi needs to apologize to her. So I tried to intervene and I begged Mama because I noticed that she was very angry. Do you understand that people were insulting her? You understand, on some platforms? And she felt that it was Wunmi. And I told Wunmi instantly to make sure she goes to these platforms and meet these people insulting her to stop insulting her and try to explain the things better to them, right? So I think what happened is she said she called Wunmi, Wunmi didn't pick the call. Wunmi said she called her too, she too didn't pick the call. So I think there was a miscommunication between both of them. And I think there was a time there was a video they said was released of the house where Mohbad's picture was in the room or something like that. And I think people started attacking Wunmi. So there was a lot of misinformation and a lot of hearsay going on between them that day. And I really tried my best to try and settle them because me, I was in Oyo, I'm working, and I was like, okay, when I get to Lagos, I'll try and see how, you understand, I can get to Mama Mohbad and Wunmi and try to see how they can resolve all these things amicably. So that was just the plain, simple issue that happened between them, which I tried to intervene. So me hearing that they said I called Mama and I was begging her because I don't want her to spill some secrets is what I don't get. And I'm saying it right here and there. If Mama or any one of them have solid informations, I see no reason why I would keep any information about my own son, irrespective of nobody. If there are informations and things that she has that she wants to spill, she should spill. They should use it to help the case. It will fasten the case to know exactly what went down. So if there's any information, I would never beg Mama not to spill. In fact, I would pick her up and drive her down to the nearest people in charge of the case so that she spills. Why would she want to keep any information that will help the case of her son? Why would I call? Why would I call to beg her not to spill? So what is the justice for Mohbad that we are looking for? I have said it on this platform. I have said it not just on this, I sorry, not on this platform, but I have said it on, when I say platform, I mean on social media space. That if tomorrow comes, I don't do social media judgment. I love to do the right thing, go to the right authorities, pursue the case. We backed out from this case because there was a lot of private investigators on social media that felt they could do the case better. Do you understand? And I had to pull back because of my family and people that love me that just do not fancy the fact that my name was just being dragged anyhow. Do you understand? But I start to say that if there's solid evidence that this family has, instead of them threatening to say, "I will spill," please spill, go to the nearest police station or go to the main people in charge, the main police in charge of this case, the main authorities in charge, and spill. Why would you have something about that can help the case of your son and then keep it? What are you keeping it for? What is the essence of keeping Was in support of Wunmi. If she had told me something else different, trust me, I would not have stood. I would have come out, I would have said it. She has always stood her grounds with about Wunmi. A lot of things that she has said has always been in support of Wunmi. And that is one of the reasons I was like, okay, Mama yóò lè rí ọmọ yìí. If she's saying this is the way it is, this is the way it is. So if now there's another situation on ground, because I don't really get what is going on. I just breezed into Lagos for some few days. I'm going back to Oyo. If there's any information, because they're making it seem like there's some information with Mama Mohbad that we are begging her to hold back. Please, she should not hold back. Mama Mohbad, ever hold back any information tẹ́ bá ní, tẹ́ bá feel pé ó máa help case ọmọ yín. We are talking about your son, your child. If there is any information, she should take that information right now to the right authorities and they should use that information to help the case. But what I got involved with was the fact that Lágbájá sọ pé, Tàmẹ̀dù sọ pé, ẹ̀rù Mohbad, wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, ta ló kẹ́rù, wọ́n ní kan ló kẹ́rù, kìíní kan ló kẹ́rù, and I just like all these things I hear say. Mama is saying she didn't say this, Wunmi is saying she didn't say this. Okay, the best I could do is to apologize to Mama. Mi ìṣàlẹ̀ ni máa bẹ Wùmí pé okay, kí màmá máa apologize fún Wùmí. Màmá náà ni máa bẹ̀ tí máa ní kí Wùmí apologize fún màmá, which I did. I left them on the phone for hours even after I settled them. They spoke for hours because I left the WhatsApp group. I added Wùmí to the group. I left the group. I came back on the WhatsApp. I saw that they were still there. I still joined the group. And Wùmí still spoke to her the next day and the day after. So I don't think what I did was wrong on my own part, except people are telling me that what I did was wrong, because I don't know why my name is flying up and down. So that's just it.
Thank you, mother. Osha.
Gbogbo ẹ̀ náà nìyábọ̀ ti sọ.
Bẹ́ẹ̀ kọ́ o, orúkọ
Gbogbo ẹ̀ nìyábọ̀ ti sọ. Ìyábọ̀, how many hours láti wà lórí fóònù níjẹta? Lórí ọ̀rọ̀ yìí náà ni. Ta ló ń bá wí?
We were on the phone for the longest because I remember that I called you, Osha. I called you and I called Asake, and I was telling both of you that if Wunmi ever tries to encourage people insulting Mama Mohbad, that I was going to block her and I was going to be very angry with her. So I called you, I called Asake, and I was fuming. I was very angry with Wunmi, and I said, I don't like the fact that they're insulting Mama Mohbad on anybody that is supporting Wunmi. Why are they attacking Mama Mohbad? I don't understand. I don't get it. You know, that we were together for hours. You even tried to explain to me that Wunmi didn't have control about it, blah, blah, blah. Yeah, for hours we were on the phone talking about, we talked about this day before yesterday. We even talked about it yesterday.
Yesterday, last night, even day before yesterday, what did I do?
Osha.
At the end of the call, IY, kí ni mo ṣe?
Osha.
Mi ìmọ̀ pàṣẹ fóònù mi níbẹ̀ tó tọ́.
Osha.
You slept.
Ní sùúrù, kò ní bàjẹ́, ní sùúrù.
Báwo ni ọ̀rọ̀ yẹn ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
Ní kò ní bàjẹ́, ní sùúrù sọ̀rọ̀. Máa dẹ̀ mú.
Báwo ni ọ̀rọ̀ tó wọ́n pe Queen Mother ṣe dé ọ̀dọ̀ Kàrímọ́?
But Sister Temi, it's not a secret. Tó bá dọ́dọ̀ ya
I know, but she was putting it out there that wọ́n ń bẹ màmá, kí ló ń bẹ màmá fún?
Okay, so yeah, she can put it out there pé wọ́n bẹ màmá wọn and the reason that she bẹ màmá náà ni mo ti sọ sìn. If mama is angry because some people are insulting her and she's
Insulting her, which is the normal thing to do.
Why
Is that not
that when her son was alive, she couldn't protect her son from being beaten to death? She's angry about other things. She's not angry about the fact that people bullied her son to death. The same woman that went to prostrate and kneel down and do whatsoever to the person that bullied the son.
Fídíò ní
She was not
See, I don't know. That's not what we should be talking about. That's not what we should be talking about.
Coming down.
That's not what I want to talk about that.
Kò ní bàjẹ́.
I'm not against Mama Mohbad.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
No.
Kò ní bàjẹ́.
Ló wọ coma, ó wá jí padà, ó wá rí voice pé àdúrà yìí wà.
I don't want to be on a platform where they are insulting Mama Mohbad.
Ọ̀gbẹ́ni burúkú lọ, ọ̀gbẹ́ni òfò lọ.
Bá wà láyé, ṣé máa láọ̀ka bully ìyá ẹ̀?
No. It's very wrong. Nobody has the right to bully her or say all those kind of things to her. Mohbad himself, before he died, has forgiven him to his mother. Nobody has the right to say anything about her. He's the only one that has the right. Do you understand? So we don't, we all, everybody's got one or two things they deal with in their family. But because their own is out there now, we do not have that right. Because Mohbad himself, those are not orí àwọn family years. Wọ́n ó sì sọ pé màmá òun dá àṣà fún òun. And I don't think Mohbad did not forgive the mother. Mohbad did not have opened the shop of the mom. For me, I'm not in support of anybody insulting or bullying that woman. And I strongly believe that these are the reasons why Wunmi and them people take it bullying that woman. If there's nothing that that woman has done right, at least she stood by Wunmi from the very beginning. And like I said, the first time I went there to pay them a visit, she spoke so highly well of Wunmi, and that was why I drew my empathy towards Wunmi. And I'm not going to take that away from her.
Owó tí máa wọlé gbà yẹn.
What had the problem with his mom, he sorted it out before he died. So I don't feel anybody has the right to talk down on her. Because if he's alive, I don't think he would allow it. If you say you're looking for justice for Mohbad, you should not be giving, you should not be adding to the pain of his memories wherever he is right now in his spirit. If you guys want his spirit to so rest, you cannot do that to him.
Ẹ jẹ́ kí Jókòtadé sọ̀rọ̀.
Tẹ́wọ́ fún wa.
Ọ̀túnba owó pẹ̀lú ó dàbí pé mo ti gbìyànjú àbí bóyá kí n máa lọ àbí.
Kò sọ̀rọ̀ lẹ́nu tí wọ́n ló máa lọ. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu alábòsí?
Mi ò tí ì lọ. Queen Mother, Queen Mother, mo fẹ́ fi àsìkò kọ́kọ́ appreciate yín, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ tí ẹ sọ yìí. Ọ̀sẹ̀ pé ọ̀rọ̀ yẹn ló fa nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń bú mi tí wọ́n mọ ibi tí mo sùn sí pé tí wọ́n jẹ́ ká ẹ̀bùn òun. Wọ́n má torí pé à ń sọ̀tọ̀ fún òun. Wọ́n má jẹ́ kí nǹkan tí àwọn èèyàn bá ń sọ fún ọmọ tó lè ṣe. Ó máa banú ìyá ìjẹ́. Màmá ò sọ pé bóyá òun ò bá sáwọn, òun yóò dẹ̀ bá anybody sọ̀rọ̀ pé kọ́ sí màmá. Nǹkan tá à ń try láti settle within this family nìyẹn. But táwọn kan bá sọ pé ẹ a máa drag màmá, a máa ṣe kinní kan fún màmá. Nǹkan tó yẹ ká máa rò ní pé ọ̀rọ̀ òun kọ́ ló gbé wa wá ní ọ̀rọ̀ justice for Mohbad. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ ní wà along the line, àwa rí pé wọ́n fẹ́ cheat ẹ̀, wọ́n fẹ́ fìyà jẹ. Òun láyé dúró pé nǹkan kò gbọdọ̀ ṣe. Ẹ má sọ wá dèèyàn burúkú. Ìwà ìṣe ẹ̀kẹ́ tí wá sí.
Let me tell you on something.
Support ẹ̀.
Iyabo, Iyabo, right, let me tell you both on something, bro. If you see people being upset today, it is because Iya Mohbad came out on King White's show and she was raining curses, right? Now, and that is the reason, if you see anybody being upset today, that is the reason why you would have anybody saying one or two things about Iya Mohbad. It was
Yeah, but two wrongs don't make a right. Two wrongs.
Yeah, I understand. I'm just trying to clear that, just so you have an understanding. You are not aware of it. Ààrẹ tí sọ̀rọ̀ tí máa fi ní pé mo ṣàlàyé fún ẹ pé báyìí lọ̀rọ̀ ṣe rí. It's not right. I get it. But if you see anybody on this platform today being upset at Iya Mohbad, that is the main reason why. Even I was really, really upset because after that conversation, remember I did a video.
I
I did a video and I posted that, appealing to everybody to not drag this woman and all of that. Nobody took that video to her. Nobody took the video Asake.
Okay, you did a video today?
Yes. Nobody gave it to her. It was the wrong ones that they were feeding her with. So, and then her coming out was quite upsetting because some of us were not in support of people dragging her. At the end of the day, it's like the whole efforts that some of us are making to quench the whole fire was being thrown right back at our faces with the video she did today.
And that is the reason why majority of the people are quite upset. That, okay, everybody in this family are against this girl. What could she have done? Why is there so much hatred towards her? So I understand this and I get it. But please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká calm down.
Yeah, please, please. Because even Wunmi right now, she's not going to be at rest with all these issues going on. You understand?
Yeah. The girl is confused. We just don't understand. This is really sad to me.
Because Mama Mohbad sent me yesterday, as I was entering Lagos, she sent me a video of, I think some people insulting her on a platform.
That woman did not even insult her. I was on that platform. It was at the first platform that they were deliberating and talking about the revelations, either from Mama Sita or Karimo and whatnot. It was just a deliberation of what is out there. So it's not like someone just purposely was or started abusing her or anything. She didn't even abuse. She was just talking about her taking few things and this whole property issue. And that was it. So remember when we were talking about it yesterday, what did I say? I said a lot of people have appealed. I even called in on Mama. I joined
Mama Mohbad said she hasn't taken any property.
Yeah, I get it.
Any property.
But like I said, it was because of what was out there. Do you understand? And these are strangers. People have their opinion based on the information that they see. So they have right to obviously speak about it. Do you understand? However, because of this whole thing, as upset as Mama Sita was, I even went on the panel. I even appealed to her, appealed to everybody to take a chill pill and all of that. So my annoyance was that nobody saw all of that. Nobody saw the effort that others are making to quench the fire. It was just the bad part that they decided whoever is cutting the video, sending to her, are they trying to make her happy? Are they trying to cause division? Well, exactly what's the purpose of that? Them sending her the video? Do you get? So, and it's not as if Wunmi was calling each and every person coming on people's panel that, oh, ẹ bá mi drag yọkọ mi, ẹ bá mi drag. This girl literally went on about five platforms.
Osha, you saw the way I came for Wunmi now. You saw the way I
I was on the phone. I was on the phone and she was mute.
Osha, please, one minute. Otunba, can you, that British wants you to pick her up, please. Otunba.
You know? So
Can you please?
It is the negative ones that were sent to her, and why did they not send her the efforts people are making?
Ẹjọ́ mo fẹ́ Ọ̀túnba.
Mama Sita,
Wọ́n ní pé mi ó ṣàṣọmọ pé wọ́n ló borí lẹ́nu mi níjẹta. Tí ìyá Mohbad bá náà sọ̀rọ̀ property, èmi rè èmi ni mò ń sọ̀rọ̀ níbí báyìí.
Sister mi ní sùúrù.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ property. Ẹ jẹ́ n tan kámẹ́rà mi kẹ́ lè rí ojú mi. Aṣàjẹmásẹ́lì ìyẹn tẹ́ bá máa rí bóyá fèrè yẹn máa. Ìyá Mohbad, ọ̀rọ̀ property Kàrímọ́ ló wá sọ́nà láì fídíò wa, evidence wa, time wa. Ó accuse mi. Èmi, ẹ̀yin, láyà ló ń là fún àmọ̀ nípa ẹ̀. Àwa mẹ́ta péré lámọ̀ nípa ọ̀rọ̀ yẹn. Ìyá Mohbad. Date wà, that was 20th of March 2024, about 5 something pm. Láyà ló last ọ̀rẹ́ yín ló pè. Ó ṣe ìdá ẹ̀ sọ wípé Wùmí ní kẹsẹ̀ lọ fún gbàdúrà ló ṣẹ̀kọ́. March yàtọ̀ sí tó ṣẹ̀ṣẹ̀lẹ̀ ní August tí wọ́n kẹ́rù tí wọ́n ṣó ẹ̀ online. March lélẹ̀ tí mo sọ. AC lẹ́fẹ̀ẹ́ lọ kó èmi ò mọ̀ pa ẹ̀.
Tí ń bí ni. Ṣé yẹ yín? Ọ̀rọ̀ eléyìí ò ṣe wípé ẹ̀wọ̀n náà sọ̀rọ̀. Báwo ni Kàrímọ́ ṣe mọ̀? Ẹ̀yin lẹ sọ̀rọ̀ débẹ̀ fún. Kàrímọ́ ló síta.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ dẹ̀
1.9, 1.9 viewers. Please guys, power tap, power tap. Ẹ gbé wa dé 1 million, ẹ jọ̀ọ́.
Ṣé ká continue?
Sister mi, Continue. Continue, Mama Sita. Lẹ́nu sí máìkì.
Kúránì lélẹ̀, àyàwó ló fẹ́ kí n kà fún ẹ ń bẹ̀ òun èyí. Ìwọ́n tó ní kí n open ẹ̀ ṣoṣà àti rí àbí ṣójọ ìwé school ẹ̀ English and kìíní lélẹ̀ yín ní English and Arabic.
Mama Sita, ẹ fà wọ́n yẹn lẹ̀, ẹ fà wọ́n yẹn lẹ̀, ẹ fà wọ́n yẹn lẹ̀, wọ́n jata sí ẹnu ta wọn.
Ẹ sọ fún ìyá Mohbad, ó mọ̀ nǹkan tí mo sọ, ó yẹ kúrò ọmọ voice note dájọ́ ṣe three way call, ó wà lẹ̀. But ẹ jẹ́ kó let go, kí gbogbo ẹ̀ máa lọ, kò sí nǹkan tó kàn mí. Ọ̀rẹ́ ẹ̀ ló sọ ọ̀rọ̀, ìwọ́de ló gbé lọ fún Kàrímọ́. Kò sí nǹkan tó kàn mí nínú ẹ̀. Ṣé o mọ̀ pé mo sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o?
British, please send your request, please.
Ẹ bá So ẹ wọ́n máa sọ pé wọ́n purọ́ mọ́ yín, àwọn wo ló purọ́ mọ́ yín? The time and date and conversation, ṣé irọ́ wà bẹ́ẹ̀ ni? Ṣé Wùmí pè mí ní Wùmí ò mọ̀ pa ẹ̀ ni? Wọ́n ìjẹ́bi fún pé Wùmí ló sọ fún mi. Òun rèé, ládọ́làs ló kọ́kọ́ pè mí. Ẹ jẹ́ kí n wo time fún yín ní 5:30 something. Kẹ́yìn tó wá pè mí. Ẹ jẹ́ kí n lọ sórí WhatsApp mi. Ẹ má dùrú mọ́ Wùmí, mo sọ fún yín pé Wùmí ò tiẹ̀ mọ̀ pa ẹ̀. Because ẹ máa fẹ́ wá àwíjàre, ẹ máa fẹ́ rojọ́ ẹ kíní kan kíní kan ìgbà kan. Ẹ̀yin kọ́ náà ṣe fídíò tẹ́ ẹ̀ sẹ̀jẹ̀ sí ládùn làsì ni. Òun lè lórí fóònù ọgbọ́n ẹ̀jẹ̀ fún mi 1 minute. Òun kọ́ lélẹ̀ call tèmi àti ládùn làsì ṣí kọ́kọ́ ṣe lélẹ̀.
Mama Sita, ẹ ká tàbá tí àdá fẹ́ ni.
Tẹ́ ẹ̀ ṣe fídíò, òun ló screenshot ẹ̀ sí mi.
Mi ò rò pálá jáde ká.
Ṣé mi ni mo wà nínú picture yìí ni? Ládùn làsì kọ́ lélẹ̀ ìsàlẹ̀ ni. Ṣé mi ni mo wà nínú bí yìí ni? Ṣé mi ni mo wà nínú bí? Òun túrè, òun túrè, òun túrè. After ìgbà yẹn la ṣe group call. Tẹ́ ẹ̀ sọ fún mi wípé ẹ mọ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta kọ́ lélẹ̀ yìí ni. Àbí ẹ̀yin kọ́ lẹ̀ wà ń bẹ̀ yìí, mummy Mohbad kọ́ lélẹ̀. Tẹ́ ẹ̀ sọ pé kìíní, is this not March 20? Is this not March 20? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kan tí mo bá mọ̀ ni mo máa sọ, mi ò kí ń pa irọ́ mọ́yàn. Òun rèé, ó ti kọ́kọ́ pè mí ní 8 minutes, then another 18 minutes. Ẹ ṣé mo lè flip camera mi bẹ̀ yẹn kẹ́ wò ó, kó má dàbí pé bóyá mò ń wá àwísọ àbúyá àsọdùn. Mò ń bọ̀. Òun rèé, òun rèé, ẹ wo, ẹ wo date. Àwọn míì ló ti dìlẹ̀. Ẹ wo date ẹ̀, that was March 20, 2024. Ẹ wo, ó ti kọ́kọ́ pè mí kó tó pè mí kẹ́yìn tó débẹ̀ kó tó máa ṣe fídíò. Gbàtà ṣe group call rèé, this is our conversation. So wá tí mo máa purọ́ mọ́ yín? Ẹ ẹ̀ máa sòótọ́, ṣèbí Kristẹni nìyí.
Ajá wọn náà rí dáadáa.
My camera is off kẹ. Okay, mo ń bọ̀.
Ẹ tún ṣó, ẹ tún ṣó.
Mo ń bọ̀, ẹ má bínú. Ṣé ti rí báyìí? Ṣé ti rí báyìí? Tẹ́ bá ti rí, ń bọ̀. This is March. Ń bọ̀, ẹ jẹ́ kí n fà sílẹ̀, ó máa fún yín ní date. This is 20th of March, ẹ wo lókè, 2024. Ṣé ti nígbà tí lára dollars kọ́kọ́ pè mí, 8 minutes, then 18 kẹ́yìn tó débẹ̀ ya Mohbad. This is ìgbà ten ṣe fídíò ten send ẹ̀ sí. Then ká tó ṣe group call. Ṣé ti rára mẹ́tẹ̀ẹ̀ta? Èmi ò like kéèyàn máa purọ́ o. Àbí ṣé mi ni, ṣé lára dollars tó wà ní London ló lọ ṣe fídíò fún yín? Àbọ̀ nǹkan lè
Olórí burúkú Kàrímọ́, ó ti mọ̀ pé game òun ti ń bà wọ́n ló wà lọ́dọ̀ Bukky Jesse tó ọ̀rọ̀ ṣépè fún Ìyábọ̀ Òjó, ó ṣépè fọmọ́ òun. Kí ẹ mọ̀ ẹ lè ṣe ju nǹkan tẹ fẹ́ ṣe lénìí lọ. In fact, I'm so happy this thing finally come to pass. Kí ló tún kù tẹ́ ó ṣe? Kí ló tún kù tẹ́ ó sọ? Gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, ó ti tán, ó ti tán. Màá tiẹ̀ sinmi díẹ̀ fúngbà díẹ̀ again. Ẹ wo, wọ́n máa sáré kìbìkìbì kàbàkàbà káàkiri kò káyé.
Mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ tà. Láyé ló la sọ̀rọ̀ ẹ̀yin náà ló sọ pé ẹ fẹ́ lọ tà. Bí ẹ fẹ́ lọ kówó fún ọkọ yín kan. Àbí kí ni mò ń sọ fún yín? Mo ní ẹ má ta, mi ò fẹ́ wàhálà o. Tí Jòsí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ pé gbogbo nǹkan tó tara yín jáde pé nǹkan tí bá purọ́ mọ́ yín, Bíbélì rè. Tó bá ṣe pé nǹkan tí mò ń sọ fún yín, Kùránì rè. Pé mi ò lè bí ìrè pariwo, èmi ò jẹ́jà tí mi ò nílè lẹ́nu sọ̀rọ̀ wá ní sótọ́. Tẹ̀bí sọ́gbà ẹ ti lọ́wọ́ ẹ ti yọ sí ẹ̀ẹ́dẹ̀ kó mọ́jọ́ ẹ̀ẹ́dẹ̀ kúrò bẹ̀. Ṣé mo kúrò ọmọ yín ni? Àbí láìlọ́làsì ló kúrò nílé ẹ̀ ní London ló lọ ṣe fídíò? Èyí kọ́ lẹ̀ ṣe tóun screenshot ẹ̀ tó ń send sí. Ẹ wá lọ, ẹ wá ń sọ pé kiri ẹ sky náà ṣáà sọ̀rọ̀ ni. Mo ò fẹ́ o, kí láìlọ́làsì mọ́ta kó sọ fún mi pé àsọ̀kó gbé tiẹ̀ jáde náà. Ó dàgbà. Ẹ̀jẹ̀ kúrò ọmọ wù mí, mo ní wù mí kọ́ ló sọ̀rọ̀ fún mi. Ṣé ẹ̀rí gbà bó ṣe kọ́kọ́ pè mí kẹ́yìn tó débẹ̀, kàkẹ́ pé tó tẹ́ débẹ̀ tó tún pè mí pé ẹ máa òun máa bá yín sọ̀rọ̀ sí i, òun ti sọ fún yín ká máa ṣí kámẹ́rà, òun tiẹ̀ ti bá yín sọ gbọ́ ẹ̀dẹ̀ gbọ́ kémi fẹnu sí. Ṣé táwọn àdé ti máa ń parọ́ ni? The first call tèmi àti ẹni was 5:45 p.m. Ó tún tó pè mí again ní 5:55 p.m. Ó tún kẹ́yìn gẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa send gbogbo picture ní 5:30, ní 5:50 àti 5:55, tẹ́tí send ẹ̀ títí títí títí.
Sorry, mi ò block Ọ̀túnba o. Kí ni mo fẹ́ block Ọ̀túnba fún?
Ẹ jọ, nǹkan tí mo mọ̀ ni mo sọ. Òmìnira kan ló sọ fún mi. Ẹ̀yin lẹ lọ sọ fún Kàrímọ́ tọrọ fi débi tó dèrè. Tó bá yá ẹjọ́ mi, ẹ̀ máa mẹ́nu, kò sẹ́ni tó sọ̀rọ̀. Àárín àwa mẹ́ta ló wà. Tí ẹ̀yin ò bá sọ fún Kàrímọ́, á jẹ́ láyà sọ̀rọ̀, ẹ̀yin ló pe yín ta. Òun ni mo ti wá sọ fún ẹ̀dá àlàyé kan, gbogbo ègún tó wà nínú Quran kò jẹ́ tèmi. Gbogbo ègún tó wà nínú Bible kò jẹ́ tèmi, mi ò bá wù mí gan sọ́rí. So ẹjọ́ lọ yanjú ẹ̀ láàrin ẹ lè accuse èmi, mo máa debunk ẹ̀. Nǹkan tí social media ṣe má kúrọ́ mọ́yàn nǹkan so máa wá dìbò ẹ̀mí kẹ pẹ̀lú ẹ̀.
Mama Sita, Mama Sita, mami, ẹ má laago jù. Láyà Òun ló sọ, Láyà ló sọ fún àwọn.
So that is it.
Just time. You are welcome, my sister. Welcome on board.
Wípé Wùmí ló pè. Láyà tó bá wà
Kálẹ̀ sà o, ẹ kálẹ̀ gbogbo everybody o.
Láyà tó bá wà bí àìkú máa gbọ́. You are the one. You are the one that told me and you told Prophet that it was Wunmi that called Mama Sita that the mother-in-law went to the house to go and pack the property. Liars, you've damaged so, so much. You've caused so much havoc and you shall never have peace. The havoc that you've caused in this family, peace will be very far from you. You said it. It's not because we are fighting, no. It's because we want the truth and let the truth prevail. Kí olódodo kó má jẹ̀yà ẹlẹ́ṣẹ̀. Kẹ má pa ọmọ ọlọ́mọ kí ikú tó dé. Liars, let your conscience be judging you. Mi ò ṣàràbù fún ẹ o, tí bá ṣàràbù fún ẹ, kí má jèrè ilé ayé mi.
Ṣé láyàsí tó ń ba ìyá Mohbad jẹ́, tó ń ba ìyá Mohbad jẹ́ wípé ó kó ẹ wo gbogbo èèyàn tí ẹ̀ kún ẹ̀mí, ṣé kò bàjẹ́ fáwọn pínkì náà gbó jalè òun ni? Ṣé láyàsí wá jẹ́ ọ̀rẹ́ ìyá Mohbad ní àbọ̀tá ẹ̀? So tí ò ní lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mélòó mélòó ọ̀rọ̀ tó ti sọ, mélòó mélòó tó jẹ́ gbọ́dọ̀ òun disturb òun, ṣó òun wà ní ẹbí yìí ní àbó òun ló bímọ fún ni tó lè máa disturb òun, owó owó gbogbo gbà. Ǹjẹ́ bá wù yín kẹ́ bára yín nípa tó bá kọ èmi, kò sẹ́ni tó máa ní kí n má debunk ẹ̀. Ẹ má pa irọ́ mọ́ mi, mi ò bá yín sí ìdí àbòsí. That is my own. Mi ò dẹ̀ ní bẹ́yàn kúrọ́, mi ní bẹ́yàn wọ̀ èèyàn pa irọ́. Ibi iṣẹ́ bá ṣe rí ni mo máa ṣe sọ. Wùmí kọ́ ló sọ̀rọ̀ fún mi, ìyá Mohbad láyàsí ló sọ̀rọ̀ fún mi. Òun ṣe mí, òun gbà mí lẹ́jọ́ ń bára yín ṣe, ẹ̀yin lẹ́jọ́ nira yín. But you don't lie on me. If you lie on me, I will go further than this. A lè rí jù bẹ́ẹ̀ lọ. Ọ̀túnba, ẹ jẹ́ kí n máa padà sórí péjì mi because mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Àbí any other question? Ọ̀túnba, any other question?
Ọ̀túnba, can we go back on the video, please? That video that called in, can we go back?
Which of the video,
That The one with Karimo and King's wife.
Fídíò wo ni ẹ?
The one for Karimo.
Okay.
Bukky wà live. Ó sọ fún wọn pé that means ó ti mú ìyá Mohbad sí ọ̀dọ̀ wọn nìyẹn. Because ó ní kó má worry, ìyá Mohbad will be fine. Ìyá Mohbad will be fine.
Kò sí nǹkan tó kan àwa.
Kíkẹ́ lè róòtọ́ ọ̀rọ̀.
Ẹ̀sìn ìyá Mohbad kú ẹ̀kan sí.
Àwọn ọkùnrin rẹ̀ ń gbé. So mo ṣe sọ.
Bukky Jesse tó jáde, tó ń gbé àdúrà ṣépè, tó ń gbé Liam ṣépè, tó ń gbé Wùmí ṣépè, tó ń gbé ìyá Mohbad gbogbo ṣépè fúnra rẹ̀. Ìyá Mohbad ò jáde o. Wọn ò jáde irú èpè tó fún ìdílé mi nísìnyí. Wọ́n gbé fún àwọn Bukky Jesse yẹn. Wọn ò fún wọn nítorí property. Property tó jẹ́ kó ṣe fowó rà lọ́jà.
Ó níbi tó ti ṣiṣẹ́, ó busy gbà ẹ̀, ibi iṣẹ́ ló wà.
So, Happy Mary. Happy Mary called.
Kọjá voice, ṣe bẹ́ẹ̀ dá voice ẹ̀ mọ̀? Ṣe bẹ́ẹ̀ dá voice?
Mo ní ṣe bẹ́ẹ̀ ni mo play. Happy Mary ni. Happy Mary ló pe Karimo. She was the one that called out to Karimo's show. Happy Mary, you are the one. Stop lying. Stop lying. You called out to Karimo's show.
Sister Pinky. Hello, Sister Pinky.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé ẹ lè fún mi ní enough evidence? Ṣé mi ò rí kíkọ́ voice ẹni tí mò ń bá sọ̀rọ̀ mọ̀ ni? Mo máa dá voice ẹ̀ mọ̀ náà.
Ṣe kí n send ẹ̀ sí?
Mo máa dá voice ẹ̀ mọ̀, ń gbọ́ ṣe bọ́ọ̀lù ẹ̀ ń play yìí ìgbà tí mi ò ṣàrò.
King White, Happy Mary ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bí ẹ ṣe mọ Happy Mary tá a bá ń sọ̀rọ̀. Ṣé ó jẹ́ èèyàn tó wà blunt bẹ́ẹ̀ bí ẹ tó sọ̀rọ̀ nínú fídíò yẹn? Tó rẹ̀.
It's not about being blunt, Sister Karimo. This is not
Àti bẹ́ẹ̀ mo kàn ń béèrè question yẹn.
This is not about being blunt, King White.
Máa ṣé
King White, ẹ stop it.
Ẹ̀yin náà mọ̀ pé ẹ mọ̀ pé tó máa jọ ní kò ní ever súsòlò láti lọ kó máa lọ pariwo kó rẹ́rìn bẹ́ẹ̀. Fídíò yẹn gan pa mí lẹ́rìn because ẹ tó ń sọ̀rọ̀ yẹn, ó ń sọ̀rọ̀ fún àwọn ẹni tó wà pẹ̀lú bàbá.
Karimo was doing that. She thought Karimo private.
Bóyá ni ẹ lọ mú picture ẹ̀ tó wà fi ṣe WhatsApp.
So ẹni ẹ lọ mú picture ẹ̀ ní lóòlò sórí WhatsApp. Máa yí mú nǹkan tó ń sọ, ń parọ́ jù, máa yìí ti parọ́ jù jàre. Kó já bọ́lẹ̀, kó já wèrè bọ́lẹ̀.
Wọ́n ti bí ẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mejì. Wọ́n ti bí ẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mejì.
Mo jáde ni.
Wọ́n ìta ni picture ẹ̀ wà lẹ́yìn.
Òun ni mò ń sọ pé picture ẹ̀ lélẹ́yìí, mò ń béèrè lọ́wọ́ ọ̀tún náà ni pé báwo ni picture ẹ̀ ṣe bá ẹ̀. Mo máa gbọ́ tí mo yẹ sọ̀rọ̀ sí, ẹ máa gbọ́. Èèyàn kan bá mi sọ̀rọ̀ pé wọ́n láti mọ̀ọ́mọ̀ fẹ́ set ẹ̀ up. Wọ́n ní for what? Wọ́n nítorí pé bóyá ó ń bá Sister Karimo ṣe pé òun kọ́ ló lo voice yẹn. Mo béèrè lọ́wọ́ ẹni ó lóun kọ́ ló pé kò kì í ṣe voice ẹ̀.
Irọ́ ló máa pa ẹ́ sí White, irọ́. Irọ́ ló máa pa bọ̀bọ̀ yìí, ó máa ṣe ẹ̀ sí ni. Anybody tó bá sọ pé kó fi sílẹ̀, wà láìpẹ́ bá tẹ́lẹ̀ a máa gbóná wojú ara wa.
It wasn't
Ó máa ṣorí burúkú ní sí White. Ẹ̀ gbogbo ayé náà ló máa rí epo nírọ̀ ni ẹ́.
Ká ní kò ṣe pé ẹni sùúrù, ká ní kò ṣe pé bóyá ó wà níbi iṣẹ́ ni. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé time ẹ̀ ó máa busy. Mi ò bá sọ pé kí n pè sórí fóònù yìí, kẹ́ gbọ́ voice ẹ̀, kẹ́ wá fi compare voice tẹ̀ circulate yẹn pé bóyá ó jọra wọn. Mi ò bá ní kí n call ẹ̀ sórí fóònù yìí, kẹ́ gbọ́, kẹ́ listen, kẹ́ gbọ́ voice yẹn.
No,
Kẹ́ fi wá compare.
King White, ń rẹ́rìn-ín o.
And I'm gonna play it.
King White ó lóun rẹ́rìn-ín.
White ó parọ́ kú. Ẹni tó bá ti sọ̀rọ̀ tó dì náà yẹn, ó parọ́ kú. Wàhálà ìwọ tó bá sọ pé kó fi King White sílẹ̀ lórí ìkànnì yìí, wàhálà ìmọ̀ mọ́nítọ̀ ọ̀hún sọ́wọ́.
Ó wò president ibi tẹ́ ẹ̀ ti parọ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ó dẹ̀ pa irọ́ oríṣi mẹ́rin lórí ọ̀rọ̀ ẹyọ kan. Mo dẹ̀ sọ fún pé mi ò bá sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún pé mo bẹ sọ̀rọ̀, mo dẹ̀ sọ pé mọ́tì gbogbo kọ́ lọ bí mo sọ ní àti ò sọ̀rọ̀.
Ta ẹ wo irú ojúkorojú tó ń pa nísìnyí, irú ojúkorojú.
Anything tó máa put
Kò sáyọ̀ kan tó dáhùn, orí ẹyọ kan báyìí dáhùn, ó sì ń parọ́ kù, ó sì ń
Irú ojúkorojú tó ń pa.
Ó wà lọ́dọ̀
Òótọ́ ẹ ní sùúrù náà.
Ẹ jẹ́ ká fúnra wa lọ́rọ̀ sọ.
Fẹ́ pa wọ́n lè fún ẹ lọ́rọ̀ sọ. Kí ló tún lé bàbá ìjọ̀gbọ̀n lọ?
Yóò tọ́kọ lẹ́nu tó máa sọ nǹkan kan tí mo mọ̀ nìyẹn. Kàrímọ́ lóòótọ́. Kàrímọ́ ẹ̀ lẹ́yìn wá fẹ́ pè sórí bíbá for what? Booking
Wọ́n fẹ́ pè lórí fóònù wọn ni.
Ẹ máa ń pè é. Ẹ wo ikú Àbúrásì, ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀ tí kí n gbọ́ ìgbà náà wọn kọ́ conscience wọn á máa béèrè. Tó bá dẹ̀ náà wọn ni conscience á máa béèrè.
Kó wá gbèpè, ẹjọ́ pé wá kó wá gbèpè. Ẹ jẹ́ kó wá fetí ẹ̀gbẹ̀pẹ̀ sílẹ̀ kó fẹsẹ̀ ara ẹ̀ lọ gbèpè.
Voice note ẹ̀ ní ẹni yẹn. Mo gbọ́ sí ẹni òun rẹ́rìn ni pé Wendy Gold ló ń sọ̀rọ̀.
Mo sọ mo ní òun rẹ́rìn ni èèyàn kan wà sálẹ̀ tó sọ̀rọ̀.
Ẹni ọ̀rẹ́ to play. Ẹni yẹn sọ pé Sister Karimo, mo rí comment mi.
Ẹ jẹ́ kí á di liars. Mo gbọ́dọ̀ ẹ kí n fi ẹ̀gbọ́n pé kí ṣe voice ẹ̀.
Fídíò náà, àwọn síbí. Ọtúnba, ẹgbẹ́ mi sórí bí I want to show fídíò yẹn. Ẹgbẹ́ mi sórí bí I want to show the video.
Lọ́jọ́ kí la ṣì ń ṣe lórí ọ̀rọ̀ yẹn? Èmi ti give up o. Bọ́n bá play video yẹn 24 times, nǹkan tó máa sọ ló ń sọ yẹn.
Everybody mute. Everybody mute.
Àwọn bàbá tí ń Gẹ̀ẹ́sì pé àwọn nǹkan míì tó bá gbọ́ láti níbo ni àwọn olórí ń sọ̀rọ̀ yẹn fún wọn. Àwọn iṣẹ́ tèmi rò bóyá.
King White, ṣe ti gbọ́, ṣé kí n pín ẹlẹ́ẹ̀kan sí i?
Sister Pinky, mo ti gbọ́ yín, ṣé ẹ fẹ́ mọ ohun ìyàwó mi jù mí lọ ni?
Ìyàwó wo?
Ohun ìyàwó mi jù mí lọ náà, ṣé mi ò
Ìyàwó wo? Ìyàwó wo? Tó ti má rí ẹ̀
Ayé ẹ ti ta.
Gbogbo ilé bá fẹ́ máa bá King White sọ̀rọ̀, máa record ẹ̀.
Tó bá déyàn ṣe nǹkan téèyàn bá náà wọ́n lè ṣe. Nìyẹn.
Tó bá yẹ pé voice note ẹ̀ ni ẹ máa gbọ́, tó bá jẹ́ pé òun àti wọn ni wọ́n jọ sọ̀rọ̀ lóòótọ́, kò sí nǹkan tó bá àti kí n sọ pé àwọn jọ sọ̀rọ̀. Ṣe understand? Tí n bá rí pé voice ẹ̀ ni, nǹkan tó sọ kò ṣe nǹkan tó wà indicted, ó wà indicted àbó ó sọ nǹkan kan àbí ọ̀kan according to that voice. So kí ni mo fẹ́ deny ẹ̀ fún? Tó bá jẹ́ òun ló sọ, màá sọ fún yín pé òun ló sọ. Ẹ ti play voice note yìí over and over, mo ti gbọ́, mo dey understand ẹ̀, mo understand nǹkan tẹ́ sẹ́yìn. Tó bá jẹ́ òun ni, màá sọ fún yín pé òun ni.
Bóyá ẹni yẹn kàn lo picture ìyàwó wọn ni, kò tó lè má jọ wọn.
Ah, mi ò dá voice ìyàwó mi mọ̀.
Ìyàwó wo ló fẹ́? Tó ṣáà ń pariwo ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀, wà ní girlfriend ẹ̀, òpònú àgbàlagbà.
Ọ̀túnba ewé fọ.
Nǹkan tó fọ́ nìkan ká ní sọ pé ẹ máa gbọ́, ká ní Noah àti Liars ló jọ sọ̀rọ̀. Ẹ kò lè lọ́wọ́ Sister Pinky. Yóò ṣé bóyá fi nọ́mbà ìyàwó mi síta fẹ́? In fact, bí Liars kan ṣe máa get nọ́mbà. So kò ṣe èèyàn tó yẹ pé ó máa ní access tí ó fẹ́ bá sọ̀rọ̀ ẹ̀yà ọ̀dẹ́ tó bá máa rẹ́rìn. Tó bá nífẹ̀ẹ́ òun ṣé ó máa kò sí tí kò lè máa fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi fún ẹ̀kẹ́ pé á sọ fún yín, ó máa deny pé kò ṣòwò.
Ìyá.
Kò Sí nǹkan tó máa ṣe, ẹ̀yìn ẹ̀ ló máa always wà.
Èèyàn lè wà lẹ́yìn èèyàn lójú ìta, kó dé inú ilé kó má sí lẹ́yìn èèyàn. Kí ni problem mi?
Ẹ̀yìn ẹ̀ ló wà. Orí báwo ni ṣé sísá
Bàbá wèrè ní King, bàbá ńlá wèrè.
Báyìí ó rò bóyá ó dẹ̀ làwa bí òun, ó ti bọ̀.
Ẹ ọ̀dẹ̀.
Bá ti ní nọ́mbà ìyàwó yìí, ó ti join the group àwọn Kàrímọ́, ìyẹn ni kẹ́ máa sọ. Gbogbo wọn sáà
Láyà sò lè ever, wọn lè ever distribute nọ́mbà ìyàwó mi.
Pẹ̀lú ògùn Ọlọ́run, láyà yẹn náà ló máa tún yín ká.
Ẹ bèrè lọ́wọ́ Sister Temi. Ẹ bèrè lọ́wọ́ Sister Temi. Ọ̀rọ̀ tó sùn máa kọ́ lélẹ̀, èèyàn tí ò kí wá sókè ni ìgbà tó wà ní platform kan kò ní kájà wá sókè wá sọ̀rọ̀.
Ẹ̀gbà tí òkè wá sókè, báwo ló ṣe rí fẹ́?
Lọ́jọ́ táwọn
Kò wá sókè, báwo ló ṣe rí fẹ́ òpònú?
Òun ni ọjọ́ tó ń sọ fún èèyàn kan pé technology tẹ̀lé yẹn sọ pé kò lè work, ó lè work, irọ́ ló ń pa, wọn ò gbọ́dọ̀ ṣe ọkọ báyìí báyìí fún Wùmí. Kọ́ Mohbad, ọjọ́ yẹn nìkan látọjọ́ tó ti ṣe justice for Mohbad ni wọ́n ti sọ pé wá sókè. Lẹ́yìn ìgbà yẹn, èmi kò ṣe bí o ṣe bí o ṣe ní tèrè kó wá sókè kó contribute láyé, never. Never.
Akínwá ẹgbẹ́ mi sọ̀rọ̀ ẹ ṣe tó bèbí nínú ilé ẹ bá ti ń ṣe.
But ó ṣe show ní calling sí náà. Ó call Karimo ni. Àwọn táwọn people yẹn ò kàn iron out ni kò call sí show. Ó call Karimo personally ni. Not on show.
Àdéhùn èmi àti màmá òun kọ́ nìyẹn. Ṣe understand? Àdéhùn àkọ́ tó lè àkọ́ tó wọ́n tó pọ̀ sí fídíò tí mo bá màmá ṣe lónìí. Èmi àti Sister Tómi ni. Nígbà tí Sister Tómi sọ fún mi pé wọ́n ṣe ń bully Wùmí kò wá òkè, kí n jẹ́ kí màmá ìwá tiẹ̀ ara wọn pé wọn ò rán wọn ṣẹ́, wọn ò wọ́n pa ẹ̀. Mo dẹ̀ ní kó fún mi ní time, mi ò mo busy, mi ò ráyè. Ìgbà tó di àná ló yẹ kí n ti gbé wọn wá. Mo dẹ̀ wọ́n pè ní ìjẹ́ kí n lo opportunity yẹn kí n sọ fún wọn. Àdéhùn wa ni pé àwọn ò mọ̀ pa kínní ọ̀dẹ̀ rányàn pé kọ́ sọ̀rọ̀ on behalf of àwọn. Kọ́ dẹ̀ ṣe kí ni.
Ọ̀rọ̀ property ló bi màmá yẹn léèrè. Bó ti bí màmá yẹn ṣe fẹ́ ọ̀rọ̀ property ló béèrè lọ́wọ́ ẹ̀.
Accord.
Kò ń ṣe ọ̀rọ̀ nǹkan míì.
Bó ṣe ṣe pé mo ń try láti stop wọn, ẹ lọ tún fídíò yẹn wà, wọn kọ́ ní mi ò stop wọn. Màmá, ó ti tó cause mo fẹ́ kọ́ sọ nǹkan tí mo fẹ́ kọ́ wá ṣe, tí mo fẹ́ achieve.
Ẹ ó ti sọ.
Ṣẹ́ni tí èèyàn bá pé 1 million, tẹ bá attack mi, tí n bá wà lórí òótọ́, wọn ò bí anybody dá, mi ò ní sá. Màá sì dúró lórí òótọ́ yẹn. Ṣe understand? Even kẹ́ di kìnìún kẹ́ wá bá mi lé tí mo mọ̀ pé mo right, tí mi ò lè bí tí òun mi, tí mo lè dúró tì wọ́n ò bí mi dá kí n sá.
Ọlọ́run á mú ẹ. Àwa ò ní ọ̀kan láti ṣe fún wọn.
Mo sì máa fèsì èèyàn 1 million people yẹn ni. Bẹ́ẹ̀ lèmi ṣe rí. Ṣe understand? Bó o bá ṣe pé kó comment, kó ṣe ogún ẹ̀, èpè ẹ, ogún ẹ ni mò ń lò, because mi ò ṣèbàjẹ́. Tí má dẹ̀ ti ṣèbàjẹ́, ó wù pé ètò tó ìṣe nǹkan tẹ̀ yóò máa bọ́ sí mi lórí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn kan mo ní wọ́n sì wọ́n náà.
Olórí ibú, wo kí ló dé tó ṣe rán fún mi? Kí ló dé tó ní kó ti bá kó bá gbé mi sókè òfẹ́ engage pẹ̀lú mi? Olórí burúkú, onírọ́. Irọ́ ló máa
Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ ọ̀rọ̀ sáwọn èèyàn.
Ó ṣe kẹ́kọ̀ọ́ tí bá fèmí àti ẹ sílẹ̀. Gbogbo ẹni tó lé blé yẹn. Wàá bá yí ẹ jẹ́ sórí bíbẹ̀ yẹn.
Ní àwọn èèyàn ṣe sí wọn, wọn ọ̀dẹ̀ ṣẹ́ anybody. Mo present award yẹn fún ìyá yẹn, ìyá yẹn dẹ̀ gba
Kí ni award ní ṣe ní nǹkan tó ń sọ? Kí ni award ní ṣe? Award báwo?
Nǹkan tó lè máa kọ́ sí pé tó máa fa wàhálà sí láì fọwọ́ ẹ má jà ṣe ọ̀nà sọ yìí ọ̀dà rẹ̀ wá.
Wọ́n sọ̀rọ̀ gidi, wọ́n sọ̀rọ̀ àwọ̀.
Mo fi pé mo ti ọ̀nà yìí dáadáa, brother mi.
Ó jẹ́ kó máa kó sí lọ́jọ́.
Yeah, Mr. Pythagoras, ẹ káàsán, ṣàlàfíà lẹwà sá. Sister Naija Style, ẹ káàbọ̀, ìyá àgbà wà nulẹ̀. Kò ní bàjẹ́ bàbá, ẹ kúkú lè ta àwọn abiyamọ gidi nìyẹn. Mo máa rí takuntakun tẹ̀ ṣe, Ọlọ́run adúró tì í, adúró tì lẹ́yìn náà. My sister Naija Style, ẹ káàbọ̀, ṣe dáadáa lédè. Gbogbo nǹkan tí ò bá fẹ́ bàjẹ́, báwo la ṣe máa ṣe tí ò ní bàjẹ́? Wọ́n ní ká sọ taṣarán fàṣarán, ká sọ taṣarán fàṣarán. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó dọwọ́ àwọn àgbà lónìí o, ó dọwọ́ àwọn àgbà. Kí n gbọ́ ẹ̀jì tẹ́ bá lọ báyìí, gbogbo ẹjọ́ tá a rò látàárọ̀, ibo ló forí sán? Bàbá wa, ẹjọ́ bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ̀. Inú mi dùn pé mọ́mì mi wà lóde. Kí ló ṣẹlẹ̀? Ṣé tá máa lè settle ni? Ṣé tí a máa wò kó máa
Ṣé mo lè sọ̀rọ̀?
Kó lọ ni?
Ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn wọn. Bye bye Jackson.
Ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Yes, sir. Sister mi.
Happiness.
Ok. Ẹ̀dẹ̀ àjẹ́ asáré gbọ́kàn tí Mr.
Ẹjọ́.
Pythagoras fẹ́ sọ bẹ́ẹ̀.
Ẹjọ́, nítorí ìtọ́lọ́run, ẹ wo fúnlẹ̀ fúnlẹ̀ àgbà àwọn náà fọ́ àná wọ́n ṣe máa ní kàn pé Kàrímọ́. Ẹjọ́, nítorí ìtọ́lọ́run, tó bá ti parí show yìí, ìṣẹ̀dá ọmọ obìnrin tó pe Kàrímọ́ yẹn, ẹ bá mi gbé ṣépè, èpè gidi.
Olórí burúkú, kí ló ń sá lọ fún?
Mo fẹ́ sùn.
Olórí ibú olòṣó fẹ́ jápa. Ó máa ṣòfò ní ó máa ṣòfò níbo ló ń lọ.
Ìṣẹ̀dá obìnrin tó wà lórí fóònù yẹn tó pe Kàrímọ́, tó ń rẹ́rìn, tó fọmọ́ mi rẹ́rìn yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Ọmọ́wùmí lọ́wọ́lọ́wọ́ yìí, ìka ẹyọ kan ló nà sí láti fi pa á lẹ́rìn, láti rẹ́rìn yẹn, rẹ́rìn tó kù kó jẹ́ tiẹ̀, kó má ládùn àárọ̀ dalẹ́ rí dalẹ́ nílé ayé ẹ̀. Bó jẹ́ ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo omijé tó bọ́ lójú Ọmọ́wùmí ní opó, á dá padà sórí ìṣẹ̀dá tó pe Ọmọ́wùmí yẹn, tó pe Kàrímọ́, tó rẹ́rìn, tó ní màmá ti ṣáná sí láòdì yẹn. Àwọn tó àdìkọ́ o, òun gangan tó pè yẹn, gbogbo omijé ojú Ọmọ́wùmí ó máa bọ́ lójú títí ẹ̀ náà. Jésù Olúwa wa, àmín.
Ẹ jọ, kéèyàn kó lọ fẹ́ kó lọ sọ fún wọn ní lọ́dọ̀ tó bá náà kó tó bá lè kó sọ kí nìyẹn lọ́wọ́ kántẹ́nàsì bàbá wèrè tó sọ̀rọ̀ yìí olófò.
Mr. Temi, ó yẹ kẹ́ mọ̀ pé Mr. Pythagoras has a reason tó ṣe sọ pé kó lọ pé Kàrímọ́ wá. He has a reason. Wọ́n fall hand yín o. Ẹ̀yin ni kẹ hand yín tó bá fall, ẹ̀yin ni kẹ lọ rise up, kẹ máa sokùn mọ́, kẹ sómókè. Wọ́n fall hand. He has a reason and he's now explaining the reason why. Ṣé ti gbọ́? Ṣadé ò lè jẹ́ ọlábùrò tó gbójú ni.
Kàrímọ́ olórí ó ṣáà ti fọ́ gbogbo ẹ̀, ó ti rí bó ṣe fẹ́ kó rí.
Ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ òsì, ọmọ ìyá, ọmọ pàwù bí ẹ̀yìn bókè, ọmọ ìyá, ó ṣàlẹ̀ sí bí bó ṣe fẹ́ kó rí.
Lion don cast, ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹjọ́.
So nǹkan tí issue tí wọ́n kọ́ ní pẹ̀lú King White nìyẹn. Ó dẹ̀ wà lára nǹkan tí ó bá ṣe bí gbogbo program ẹ̀ dẹ̀ lọ ní àárọ̀ yẹn, ó wà lára nǹkan tí mo fẹ́ bá wọn sọ ní orí platform wọn bẹ̀ yẹn ní pé you cannot say ẹ̀ ń pe Kàrímọ́ lẹ́yìn láti bá wípé má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Kàrímọ́ ò lè ya yín jẹ. Kò pọ̀ jù fún yín, ó gbẹnu yín láti lè sọ fún Kàrímọ́ lórí platform lójú everybody pé ìwà èèyàn bí lòún wù, ìwà ìkà ló ń wù. Tọmọ yìí bá ṣe ẹ, tó bá jẹ́ ṣe ẹ, ẹ̀gbọ́n àtàbúrò ni tẹ bá jẹ́ ẹ lẹfẹ́ bá jẹ ká bá yín yanjú ẹ sọ àbá yín yanjú ẹ. Kí nìyẹn ní í ṣe pẹ̀lú ikú tó pa Mohbad? Kí ló ní í ṣe pẹ̀lú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀? Kò sí bá a ṣe lè sọ fún Kàrímọ́ tàbí lè sọ ẹ fún ní gbangba tó fi dín pé Kàrímọ́ máa lè máa wá sí orí platform King White, tá lè máa kọ oríṣiríṣi comment láti fi bú ẹni tá a sọ pé a ṣí platform yìí láti support ẹ ṣí.
Pythagoras ògùn lásán ń ṣépè ní.
Aha. So gbogbo yẹn, èmi ò rò bóyá, cause I still maintain pé King White is a force on this justice for Mohbad. A lè sọ pé justice for Mohbad yìí ká má dárúkọ ẹ̀ ní apá àti àwọn tó ń support Wùnmí bí yìí. And ọ̀rọ̀ justice for Mohbad yìí kò pín sọ́nà mẹ́ta o, kò pín sọ́nà mẹ́rin, ọ̀nà méjì péré ló pín sí. Ọ̀nà méjì péré ló pín sí. Is either you are with Joseph Aloba, you are in support of all what he has been doing for the past 11 months, or you are against it. And if you are against it, that will mean you are with Wunmi. Àbí kí ni Joseph Aloba ti ń ṣe for the past 11 months? He has been attacking Wunmi. He has been looking for a way that will bring Wunmi down. Kò pín sọ́nà méjì, kò sí support for ìyá Mohbad. Mo rò bóyá Joseph Aloba fi taratara sọ pé òun attack ìyá Mohbad, tó bá yẹ̀ lẹ́yìn bóyá àwọn supporter ẹ̀. So ọ̀nà méjì ni justice of Mohbad yìí pín sí. Táà kan bá lọ ń dúró ní dúró pé ẹ ìyá Mohbad lèmi dúró tì, Wùmí lèmi dúró tì, irọ́ ni. It's either you are with Joseph Aloba or you are with Wunmi and her son. Nǹkan tí ò bá dẹ̀ da lórúkọ méjì, àìdá ló ń jẹ́. And lórí ti ìyá Mohbad, King White, ẹni ṣẹ́ ṣe ń bẹ̀. Bí ìyá Mohbad ṣe jáde, wọ́n á ṣépè fún gbogbo àwọn supporter tó ti ń dúró tí wọ́n láti jọjọ́ yìí.
And Ìyábọ̀ Òjó sọ nǹkan lẹ́ẹ̀kan pé ìyá Mohbad ó stand with Wunmi. I want to correct that. Ìyá Mohbad did not stand with Wunmi. She stood with the truth. And if now she feels that's no longer the truth, let her come out to tell us. Let her come out to tell us what she knows about the death of her son that she's been keeping for the past 11 months. Anything other than that, we don't want to hear. Bàbá dẹ̀ gbé wá náà tẹ̀ tún dá náà bóyá ká tún dá. Tó bá jẹ́ pé issue family náà lẹ́tún gbé wá náà sórí social media, we will discuss it náà tẹ́ bá gbé wá. But for now, we want to deal with nǹkan tó pamọ́ yìí bó ṣe ṣẹlẹ̀. Anything tó bá yẹ̀ lẹ́yìn yẹn, ẹ má wàá bá wa sọ. Property or no property, ẹ má wàá bá wa sọ. So tí ìyá Mohbad bá wá bọ́ síta láti sọ nǹkan tó sọ láàárọ̀ yìí, yes, ó lè jẹ́ pẹ̀lú ìbínú. Bóyá ẹ máa lọ pẹ̀tù sí wọn nú létà lẹ́yìn ni o. Wọ́n ní láti jáde padà láti wá sọ pé kò ṣe bẹ́ẹ̀ làwọn ṣe fẹ́ sọ. Torí gbà làwọn ṣe máa ṣe rí pé àwọn ẹni táwọn ń dúró tì látọjọ́ ọjọ́, nítorí àwa là ń dúró tì wọ́n, wọn ò dúró tì wá. Ó ṣe ò ṣe àwọn ₦1 kan ti máa wọ́ wọn tí ò ń ṣòwò Liars Don't Last, nítorí gbogbo nǹkan tó wá ṣe láàárọ̀ yìí, bí ìgbà tó wá dúró fún Liars Don't Last. Kò dẹ̀ sí nǹkan tó burú nú ẹ̀. Kò sí nǹkan tó burú nú ẹ̀ tó bá dúró fún Liars Don't Last, tó bá ti ràn wọ́n lọ́wọ́ rí. Bó ṣe ti ràn wọ́n lọ́wọ́ rí náà làwọn ìmíì náà ti ràn wọ́n lọ́wọ́ rí. So ṣọ́ máa wá sọ pé kí kó má ra gbá fún àwọn yòókù ní lórí nítorí Liars Don't Last? So iṣẹ́ tó wà lọ́wọ́ yín nìyẹn, King White. And mo kọ́ sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kan pé tá a bá sọ pé Ọlọ́run rí wa, ká máa jẹ́ kéèyàn rí wa náà. Lórí fídíò tí a ṣe tán lẹ́ẹ̀kan, nǹkan tèmi ṣe ń sọ pé kẹ́ pé Kàrímọ́ lẹ́ẹ̀kan ni pé a lè wà on record pé Kàrímọ́ parọ́. Tó bá fẹ́ bá yín parọ́, mo kàn fi síbẹ̀ in quote bẹ́ẹ̀ yẹn, á wà on record pé à ṣé Kàrímọ́ fẹ́ máa bá King White parọ́ ni? The other way ni pé tẹ́ bá tún wà pé ìyàwó yẹn ọ̀hún, tá a tún gbóhùn wọn, à máa tiẹ̀ pẹ̀lú ohun tá a gbọ́n bẹ̀ yẹn. Àwa wo òdì tó fi jẹ́ pé àwọn kan wò ó pé àwọn fẹ́ frame ìyàwó yín pẹ̀lú Kàrímọ́. Àbí ṣé Kàrímọ́ tẹ̀yìn wá sọ pé ẹ̀yin ò lè báwí ní gbangba yìí, ṣóun ló ń ṣe ogun ètò yẹn láti frame ìyàwó tí yín ni? Kàrímọ́ tẹ̀yìn sọ pé ẹ̀yin fẹ́ dúró tì, ẹ̀yin ò fẹ́ sọ pé wà ibi ló wù. Torí the only way nìyẹn á jẹ́ pé tẹ bá sọ pé ẹni yóò ṣe ìyàwó yín, ohun yóò ń ṣe ohun ìyàwó yín, á jẹ́ pọ́n gbé picture yẹn síbẹ̀ láti frame ìyàwó yín, láti frame yín. Ṣé ẹni ta ló dẹ̀ ṣe Kàrímọ́ nìyẹn lè jẹ́? So ṣé Kàrímọ́ tẹ̀yìn sọ pé yóò lè bá sọ̀rọ̀ ní gbangba nìyẹn? So ẹ jẹ́ ká ro gbogbo kíní yìí o. Ọlọ́wà fún wa yanjú. Ẹ ṣe.
Thank you so much. Ọ̀fẹ́ dáwà.
Ọ̀túnba, Ọ̀túnba, Ọ̀túnba. Mo ní appointment.
Mo wà bí o.
Mo ní appointment mo fẹ́ mú, so mi ò mọ nǹkan tẹ́ bá tún fẹ́ wá.
Olóṣì ọkọ Mary onírọ̀ olóṣò TikTok ló sá lọ òní gbèrè. Olóṣì ọkọ Mary olóṣò TikTok
Lórí ìmọ̀ta yìí, àwọn ìyá mi kan ti bínú sára àwọn bàbá mi. A ní 10 minutes more lórí mátàtà wa yìí. Thank you, sir. Mr. Dawa.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi, King White? Just give me.
Hello, Mr. Dawa.
Yeah, just give me a minute to just ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Can you hear me?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Can you hear me?
We can hear you. We can hear you.
Okay, good.
We can hear you.
Now, based on what Pythagoras, good. Based on what Pythagoras, nǹkan tó ṣe sọ tán, pé wọ́n frame ìyàwó yín ni, pé kò ń ṣe voice wọn. I believe you o, I believe you. Bó ṣe lè ṣépè fẹ́ni tó frame ìyàwó yín?
Ibo la tún já sí?
Ẹ tó frame ìyàwó mi.
Ọ̀túnba ló frame ṣe báwọn náà, Ọ̀túnba ló gbẹ́ ní ẹ sẹ́yìn.
Alẹ́ ni tó lo fọ́tò ìyàwó yín.
Ṣé òun wà ní fídíò ni?
Ah, olórí burúkú ni máa yìí.
Fídíò ni, King White.
Wọ́n sọ̀rọ̀ nípa frame
Ní tí mo gbọ́ ni mo wá béèrè lọ́wọ́ yín. Èmi kọ́ mo frame ẹ̀.
No.
Mi frame ẹ̀, voice tá a gbọ́ nìyẹn.
Frame Kí lẹ mí nípa frame tẹ̀ sọ?
Mo ní tó bá jẹ́ pé wọ́n bá ìyàwó yín lóòótọ́, ó yẹ ṣe é fún.
Pé tó bá jẹ́ kí ni?
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi ṣàkóbá fún ìyàwó yín, pé píkṣọ̀.
Àtẹ tó kàn àtẹ tó fẹ́ fún ìyàwó wọn, wọ́n ṣépè fún.
Tó fẹ́ fi ṣàkóbá kọ́ báyẹn kọ́. Ṣé báyẹn ti ṣépè nìyẹn? Tó bá jẹ́ pé àwọn máa ṣépè tí wàá ń bì má wọ̀rí.
Bàbá lórí bó ṣépè jù lórí rọ́jú kí ló dálẹ̀ lọ. Èpè òjò bí lójú rà.
Àríran wò lálẹ́ ìpẹ́lú déjì.
Olórí burúkú ni kí white wà láì. Olúbàbá lórí.
Platform yẹn lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti lè ṣe èpè yẹn.
Tó pe Kàrímọ́ tó fẹ́ frame ya, why did you leave? Why did you leave King White?
Ó ti sá lọ o. Kó má wọrí.
Kí ló dé tẹ wá lọ? Wọ́n lè pè lásán, àwọn báwo ni nígbà tí ṣe fọ́ọ̀lù wá?
Àwọn máa ṣépè yẹn lónìí, má wọrí.
Àti máa wọ ọ̀dàlẹ̀. Àti mọ́lẹ̀. Àti máa wọ ọ̀dàlẹ̀.
Àti mọ́lẹ̀.
Àti mọ́lẹ̀. Àti mú wọn. Àti máa wọ ọ̀dàlẹ̀. Àti máa wọ olè. Kí gbèsè òní
White dáwà gan ò lè help wọn láti ṣépè yẹn ń bẹ̀ yẹn.
Jeffy, thank you, darling.
Sọ pé ẹni ọmọbìnrin tó pè wọlé yẹn, sọ bí ẹ̀kọ́ ṣe yẹn, ọmọbìnrin tó pè wọlé yẹn báyìí báyìí báyìí, ọkọ ẹ̀ máa kú. Ló yẹ kó sọ nìyẹn.
A máa fi ṣépè fẹ́ni tó pe Kàrímọ́ wọlé àti Kàrímọ́ tó pè gan tàbá tí àdá látara
Òun náà mo tẹ̀ sọ pé ló yẹ kó raise ẹ̀ fún nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú. Èmi sọ wípé
Ẹ má jẹ́ kí blood brother mi gbẹ o, ẹ fi kí
Èmi ṣe ní sùúrù, ẹni sùúrù. Èmi sọ wípé kìí we need to be direct with this cause. Pé ìwọ ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá wà ní abẹ́ ẹni tó pe call sí ọ̀dọ̀ Kàrímọ́ láàárọ̀ yìí.
Ẹ lè sọ fún mi pé kí n ṣépè bẹ́ẹ̀, Sister Pinky. Ẹ̀yin tó wà lẹ́jì náà ní kí ẹ ṣépè yẹn náà.
Ẹni sùúrù àti
Irú level yẹn, irú level wo nìyẹn? Báwo lẹ́yìn máa sọ fún mi pé kí n máa ní ìwọ ìṣẹ̀dá?
Ó sáré ṣépè fáwọn tó ṣe fídíò ló ṣépè fún. Kò ṣépè fún yàwó ẹ̀ tó pè wọlé. Ó lórí.
Mo respect fún wa, mo respect everybody. Ẹ máa ń misuse opportunity fún òkú wa.
Opportunity wo?
Ẹ jẹ́ ká misuse ẹ̀, báwo lẹ́yìn máa ní kí n máa ṣépè? For what? For what? Kí ni nǹkan tẹ́fẹ́ kí n ṣe? Ó òun ní voice ẹ̀ ní kí ló wá ṣẹlẹ̀?
Ẹhẹ́n, ó ní voice ẹ̀ ní.
Ṣépè fún
Ẹ ó ti yẹn ti lọ.
Ẹ jẹ́ ká respect personality ara wa.
Ìyẹn ti lọ.
Personality.
Lọ ẹ dá ẹ máa bá dáwà class sọ̀rọ̀ lọ.
Ìyẹn ti lọ.
King White.
Lójú bàbá, ẹ jẹ́ ká gba àpọ́nlé fún wa.
Mr.
Ẹ bá lọ, kò sí kankan tí èèyàn kan fẹ́ wà. Ẹ jẹ́ àgbà àpọ́nlé náà fúnra wa.
Fẹ́ ṣe náà.
Understand?
Mr.
King White now.
Mr. Dawa, Mr. Dawa,
Abẹ́yanjú matter yìí, King White.
Mr. Dawa.
Àní ẹjẹ́ àyànjú ẹ̀, everybody ẹ̀ calm down.
Everybody explanation.
Ṣe rí ìgbà tí mo wọ
Bẹ́ẹ̀ Mr. Dábàá bá yín sọ̀rọ̀ kí wà ló ti tó mo ti ní kí.
Àní ká àyà ẹjẹ́ move on.
Ó ga ọ. Àtọ̀dọ̀ wọn ni o.
Okay o, mi mọ̀ bóyá everybody ń gbọ́ mi because ibi tí mo wà network yẹn ò gbà. But the next question is just this. Ìgbà tí mo gun rí platform lákọ̀ọ́kọ́, mo sọ pé mo béèrè question kan lọ́wọ́ Liars Don't Last, but question yẹn ó ṣe kínní. Mo kàn fẹ́ béèrè nǹkan ni o. Ẹgbà tí màmá wá sórí platform, wọ́n pe òwe kan, ó ní Wùmí dalẹ̀. Èèyàn téèyàn bá dẹ̀ gbọ́ Yorùbá dáadáa, èèyàn tó bá múlẹ̀ ló ń dalẹ̀. Ẹ ìmùlẹ̀ wo ló wà láàárín Wùnmí àti, because mo believe pé lẹ́yìn call yẹn, ẹ ó Yẹ kẹ́ ti béèrè, ó yẹ kẹ́ ti pe màmá padà, bóyá láti bẹ̀ wọ́n ni bọ̀ láti káàmọ́ ni pé òkè màmá, ẹ má bínú. Now, ìmùlẹ̀ wo ló wà láàrin màmá Mohbad àti Wùnmí? Because wọ́n pòwe yẹn. So King White, over to you.
Question lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ṣé màmá wá officially pé èmi ni mo jẹ́ speaker wọn ni tí mo fi máa speak fún ọ?
Ìkanra ló bá dé.
Ìgbà tí tẹ́lẹ̀ wá bá mi tó ní pé màmá wá ẹ̀ sùn ẹ̀ hold on. Tí n bá gbé màmá wá láti wá kí ara wọn, tó bá sọ nǹkan míì, ṣé ibi ni mo ti rí? Just because of pé wọ́n to support me.
Mr. King White.
Ẹ má jẹ́ kí silence mi, ẹ má take me for granted. Mo mọ̀ nǹkan tí mo ṣe, ọ̀pọ̀lọpọ̀ ní ó lẹ̀ yé.
Ohun tí màmá yẹn, ok, Mr. King White, ojú wo lẹ fi wo ohun tí màmá, nǹkan tí màmá yẹn sọ, ojú wo lẹ fi wo lọ́dọ̀ tí? Ṣé mo pé bí tẹnu díẹ̀ ṣe ò débẹ̀, ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yẹn pé Wùmí dalẹ̀? Hello.
Ọ̀túnba, ṣe máa mi rí ni.
Mo ní ojú wo lẹ̀yin fi wo ọ̀rọ̀ yẹn nígbà tí ẹ̀yin kọ́ lẹ máa ẹ̀yin ò ṣe speaker màmá, ojú wo lẹ̀yin fi wò ó gẹ́gẹ́ bí bàbá gẹ́gẹ́ bí
Ẹ jọ, tí màmá bá sọ pé psychologically, tí màmá bá ní Wùnmí dalẹ̀ àwọn, ṣe understand? Ó dalẹ̀ àwọn in the sense that nǹkan tí màmá síta clear ń sìn, ṣe understand? Ó lè má clear sí màmá. Ó believe pé àwọn àti ìyàwó ọmọ àwọn làwọn jọ sọ̀rọ̀ nípa ẹrù. Òun dẹ̀ ló authorize àwọn pé káwọn lọ kẹ́rù nílé, but ẹrù tó authorize àwọn pé kí àwọn lọ kó, báwo ló yẹ wá di nǹkan tí wọ́n fi ń drag àwọn? Òun làwọn ṣe ń wò pé ó dalẹ̀ àwọn, ṣe understand? And àwa la máa jẹ́ kó yé wọn pé màmá ọmọ yóò dalẹ̀, ibi báyìí lọ̀rọ̀ ti wá, ibi báyìí lọ̀rọ̀ ti wá, láti lè fi jẹ́ kí wọ́n understand. So nǹkan tí mo lè rí sọ sí nìyẹn. So anything tó bá concern ni pé màmá fẹ́ speak àbí kìíní kan, má máa wo King White as pé bóyá representative àbí ọ̀kan, no. Ṣe get? Gbogbo wa wá láti wá sọ̀rọ̀ family.
Ṣé mọ̀, ẹ jọ mà, ṣé mọ̀ pé ẹni tó bá gbé arọ wá náà ló máa gbárọ lọ. Lọ́jọ́ kìíní àná tí wọ́n lórí platform Awópẹ̀tù lọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ bá mi wí, èpè bá mi wí, ṣùgbọ́n ọba tó láyé ó mọ èyí tó tọ́ sí mi bẹ̀. Ẹ̀yin náà lẹ gbé ìyá Mohbad wá tó fi wá sọ ọ̀rọ̀, òun la ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Láì gbé ìyá Mohbad wá, kò sẹ́ni tó fẹ́ máa béèrè lè lọ́wọ́ yín. So ẹ̀ ní bínú ni, ṣẹ́gbọ́n, my brother, ẹ̀ ní bínú lápàbẹ̀ yẹn, ṣẹ́gbọ́n. Màmá òṣà làwọn fẹ́ sọ̀rọ̀, òṣà.
Mo fẹ́ sọ nǹkan kan, mo fẹ́ address ẹ̀ sí King White ni. Ṣé ká wá sọ ń pé nísìnyí ṣẹ́mi ń bẹ báyìí, òun náà ń pè ní oògùn ọ̀rẹ́. Ẹ sọ statement kan sì pé màmá lè máa mọ̀ pé Wùnmí kọ́ ló sọ̀rọ̀ àbí bákan. Ká wá ní pé màmá ti wá pé Wùnmí, wọ́n bí àbí wọ́n bá sọ̀rọ̀, àbí wọ́n wá pé Mama Sita, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé ọ̀rọ̀ yìí ò ní níyànjú, kò bá má dìyàn pọnyánrin báyìí tó bá jẹ́ pé wọ́n sọ ojú abẹ níkò instead tó fi ń gbọ́ ọ̀rọ̀ third party, tó fi wá di ìbínú, tó fi wá di iṣu atayanyan? Kókó náà ọ̀rọ̀ mi ni pé ṣẹ̀mí báyìí kí n bẹ̀ òun ní oògùn ọ̀rẹ́. Báwo náà ṣe máa wá ṣe àtúnṣe? Ǹjẹ́ wọ́n ṣe ṣàtúnṣe ṣì wà fún màmá láti rectify after seeing the truth? Is someone going to bring it to her? You being close to her, are you going to then bring it to her and make her know that ọ̀rọ̀ orí báyìí o, bọ́rọ̀ ṣe lọ nìyí o, láyàsí kankan ló send kínní o? Ṣe understand the point ni, everybody? Ká ǹjẹ́ ó ká nípò tí wàá bí directly or wọ́n pe Mama Sita tó sọ̀rọ̀ nítorí pé Kàrímọ́ ó sọ̀rọ̀, wọ́n ta nǹkan, wọ́n gbé property, wọ́n gbé nǹkan Mohbad. Ṣé káná tí wọ́n ti béèrè kí ọ̀rọ̀ yẹn ò ní níyànjú tó fi wá di yánpọnyánrin bí eléyìí?
Òòṣà, òòṣà mi ò sà. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Tèmi.
King White, ẹ explain fún wọn, tẹ́ bá nídìí evidence yẹn wá sí.
Lórí ọ̀rọ̀ tí òòṣà sọ yẹ, òòṣà, ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ jẹ́ kí mo fẹ́ kẹ́ jẹ́ ká fún ọkùnrin mọ̀dà lé gẹ́gẹ́ bí ẹ ṣe gbé wọn wá, tó dẹ̀ wá explain ní nǹkan tí ó ṣẹlẹ̀ pé àwọn pé Wùnmí, àwọn àtẹ̀mọ́kọ̀ pẹ̀lú màmá, àwọn dẹ̀ bá wọn sọ̀rọ̀ débi pé àwọn lọ, àwọn fi wọ́n lẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, àwọn tún sì bá wọn bẹ̀ tí wọ́n sì jọ sọ̀rọ̀ láàrin ara wọn. Mo fi pé wọ́n mọ bí wọ́n ń jà, wọ́n mọ bí wọ́n ń sọ̀tẹ̀ out gbogbo àwa táwa public, àwa la kàn ń fẹ́ ọ̀rọ̀ yìí lójú, ká má bàa fẹ́ lójú. Angle yẹn lèmi wà táwọn èèyàn ní téèyàn kan bá ṣe nǹkan kí wá sọ, torí mi ò sọ yẹn, òun ni wọ́n ṣe lè crucify mi.
Lẹ́yìn tọ́mọ yẹn ti ṣàlàyé, wọ́n sì wá sọ́dọ̀ yín náà tó tún wá sọ̀rọ̀ tó tún fèpè.
No, pass kínní nìyẹn náà, ṣebí wọ́n pass kínní nìyẹn. Èyí tí mo fi sọ ìtọ́ sọ yìí sí, ẹ mọ̀ nǹkan tó ń lọ lórí TikTok, èmi ò mọ̀. Nígbà tí Sister Temi sọ fún mi pé King White, mi ò fẹ́ kọ́ drag màmá yìí o, nǹkan báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ̀kọ́ ní kọ́ clear ara wọn. So ọ̀nà téèyàn bá dẹ̀ ọ̀nà èèyàn gbókè, ẹ má worry, mo busy báyìí, but ẹ fún mi ní time báyìí. Ìgbà tí mo dẹ̀ rí pé time pé mo ti bá màmá discuss nǹkan tẹ̀kọ̀ fẹ́, ẹ kọ̀ clear ara yín pé nǹkan báyìí nǹkan báyìí, kọ́ má drag yín kan sínú mi ò ní dùn. Ṣe understand? Wá sọ̀rọ̀ kìíní. So
Do you know why I was upset with you?
Wọ́n dẹ̀
Do you know why I was upset with you today?
I don't know.
On the norms, I would have called you. I purposely didn't bother. You know why I was upset? The fact that she was raining curses and you could not deem it fit to stop her.
Ẹ máa gbọ́, mo ti explain fún yín lẹ́ẹ̀kan. Ọ̀tọ̀ ní nǹkan tí mo bá wọn discuss. Àjọsọ. Wọ́n dẹ̀ agree pé ok, kò sí wàhálà. So tó bá wá, mi ò mọ nǹkan míì tó tún ti wọ inú wọn táwọn èèyàn tún ti sọ. Tó fi wá mú wọn tó fi change ọ̀rọ̀ yẹn. Ibi tẹ́mi fẹ́ kọ́ lọ, mo fẹ́ achieve ẹ̀. Torí ẹ̀mí rí fi ọ̀rọ̀ stop ọ̀rọ̀ màmá, ẹ má ṣe pé ẹni sùúrù. Ẹ sọ nǹkan tí mo ní kẹ́ ẹ sọ. Ìgbà tó dẹ̀ dà King White, ó jẹ́ yín ni o, pé kinní tí mo dẹ̀ rí pé kinní yẹn, àwọn ọjà sọ wọn láti kọ̀ tẹ̀, mo pọ̀ tí wọn náà.
Ṣé ń gbà tó ṣe pé tán?
Mo pọ̀ tí wọn náà.
Sáré sọ kọ́kọ́ bẹ́ẹ̀. Ó ṣàyẹ̀wò. As far as I'm concerned, Ọmọ́wùmí sọ fún màmá pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Because ìgbà tí ó dà kó wọ́n accuse ẹ̀ tán pé ó pè mí pé ṣé anybody sọ̀rọ̀ property lórí platform wa àbí ń bo lọ́rọ̀ property.
Bó ṣe pè mí náà lè nìyẹn.
And mo jẹ̀ sọ pé kò sí nǹkan tó jọ ọ́. Ó jẹ́ ṣàlàyé pé màmá ṣe bàbá lọ sọ fún wọn. Kò séèyàn kan kèmí ò mọbi tí property ti jáde. As far as I'm concerned, Kàrímọ́ ló sọ̀rọ̀ property. Ó jẹ́ get back sí màmá pé òun ò mọ kankan pa ẹ̀. Ìyẹn jẹ́ pé mo clear bẹ̀ yẹn, mo dúró bẹ̀ yẹn. Another thing tí mo fẹ́ sọ ni pé now, nǹkan tí màmá ṣe yẹn, ó ti go viral, ó ṣà màmá síta. Bàbá ṣe máa ṣe tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ìsìn táwa náà rí, ká máa jẹ́ kó lọ síta ń bẹ̀ yẹn, because now wrong narrative ni wọ́n post nípa Ọmọ́wùmí níta ń bẹ̀ yẹn ní orí social media. Ẹ jọ̀ọ́, mi ò ṣe blogger.
Jẹ́ ìsọ̀kan fún ẹ, Tèmi.
Ẹ bá ṣe lè help wa, ẹ̀yin tẹ́ jẹ́ blogger.
Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Bó ṣe bọ́rọ̀ ṣe ti wà ń ta. Màmá náà tó ń sọ̀rọ̀, àwọn náà máa ṣàtúnṣe bẹ́ẹ̀. Wọ́n bá dẹ̀ ti lè ṣe é, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Nǹkan tèmi máa sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Kí la fẹ́ ṣe? Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ?
Ìwọ ni ká fi àwọn tí wọ́n bú mi lọ́wọ́ lọ́wọ́ bá.
Evidence of the chat yẹn, because evidence of the chat of that property thing, mi ò ó lè help o.
Ẹni tó bá ń gbàgbọ́ lè má gbà bọ̀ mọ́, àwa máa try best wa.
Ẹ jẹ́ ká try
Nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé anything tó bá ti wrong, tẹ́ ẹ mọ̀ kó wrong, ṣe understand pé bóyá àwọn kan ṣe tẹ́rí kó wrong, gbogbo ẹ̀kọ́ ni a máa wá sórí platform wa la máa allow kí àwọn èèyàn kọ́ máa drag màmá lórí ẹ̀ àbí anybody tó bá gba nífẹ̀ẹ́ Wùnmí lóòótọ́. Anything tó bá lè máa kọ́ sí dragging fún, ẹ má jẹ́ ká máa allow ẹ̀ kó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ kọ́ nìyẹn o.
King White, King White,
Lórí burúkú ni máa yìí ṣá.
One minute, one minute, one minute, one minute. Mama Sita,
Ẹ̀sẹ́ni tó kú kárí mọ́ o.
Mama Sita, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́. King White.
Anything tó bá lè máa fa dragging fún Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ Ṣe fún yín, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ṣẹ́gbọ́n ya mi.
King White, King White, ẹ ní sùúrù, ẹjọ́ sá.
Ẹ má bínú, ẹ jẹ́ kí ẹ
King White, ṣe rí akọ̀dúpẹ́ pé àwa bí amọ́lápọ̀ lẹ́yìn ọmọ wù mí ni. Àwa ò dẹ̀ fẹ́ ta ilé ta fọwọ́ wa kó, ta fọwọ́ wa kọ́. Gbogbo nǹkan tá a ti ṣe látẹ̀yìnwá, ìyá Mohbad jáde wá lónìí, ó wá ṣe bí kóhùn appreciate wa. Ẹ tí ò bá dẹ̀ ti appreciate èèyàn, kò lè appreciate Ọlọ́run. Ṣùgbọ́n torí pé gbogbo wa ti dúró, gbogbo wa ti dúró, gbogbo wa ti dúró pé àwa o kó má drag ìyá Mohbad even before today. Ah, ìyá Mohbad, ta ni wọ́n tí wọ́n ní drag?
Ọ̀túnba, ẹ rí fídíò mi.
Wọ́n drag wọn bí Abbas my neighbor, wọ́n drag wọn bí Abbas my neighbor.
Ṣé ẹ rí fídíò tí mo ṣe ni?
Generator bàbá dada, mo rí ìlà o, mo kí ìlànà tí wọ́n start nìbàdàn tó tún lọ sí Àbújá. Ṣùgbọ́n torí pé abiyamọ ni wá, àwa náà wo àdúró tí ìyá Mohbad, àdúró tí ìyá Mohbad lórí Ọmọwùmí. Kì í ṣe pé ẹjẹ́ àṣẹ mẹ́nu mọ́ o, má tú àṣírí mi o, pé mi ni mo pa, èmi ni mo pa ọmọ yín o. Ìyá Mohbad dúró tì bí abiyamọ tóun náà nírú ẹ̀ lọ́mọ, ó dẹ̀ dúró tì nítorí ẹ̀jẹ̀ rẹ̀ tó wà lọ́wọ́ Ọmọwùmí. So ìdí nìyẹn tá a ṣe fi ìyá Mohbad lẹ̀. King White, gẹ́gẹ́ bí èmi náà ṣe gbà láti ṣàtúnṣe lórí àwọn tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, ẹ̀yin náà gbà láti ṣàtúnṣe lórí nǹkan tí ìyá Mohbad tó wá ṣe lónìí. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ settle. Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn, ká lè fọ̀rọ̀ sáwọn àgbàgbà lẹ́nu. Kò jù bẹ́ẹ̀ lọ, King White.
Ẹ kí sáré sọ̀rọ̀. Ẹ káalẹ́ sà.
King White, Àìmọ́ ní ìyá Mohbad máa ṣáná sí láòdù, ó wá ṣáná sí láòdù.
Ẹ káalẹ́ sà.
Ẹ gbàgbé gbogbo ìyẹn, Mama Sita.
Mama Sita, ẹ má bínú. Mama Sita, ẹ má bínú.
Ẹ̀yà sáì, ẹjọ́ wọ́n ti wà náà gbà látàbọ̀, wọn ò tí ì wí nǹkan. Ẹ̀yà sáì, ẹ lè sọ̀rọ̀ ṣẹ̀.
Ẹ káalẹ́ gbogbo ilé. King White, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, just give me this opportunity to speak with you, sir. Please, sir. Ẹ káalẹ́ everybody. King White, honestly, when I came to Temi's platform, you were one of the first set of people I met there. And standing by a widow, I will always say a widow and an orphan, because gbogbo wa náà, kò sẹ́ni tó gbàdúrà kó fojú sunkún ọmọ. And with this kind of platform, Ọ̀túnba, ẹ jẹ́ bá mute tó dà pé ó ń pariwo. With this kind of platform of Ọ̀túnba, just the same way Temi's platform stood her ground, and all the people that stood by them. It was people like Osha and Abefe and all of them that introduced me to that platform. I met you there. But unfortunately, it's so sad that today,
British. Ẹ bá mi send request, please. Abẹ́ ẹ̀gbọ́n Yorùbá ni ẹ bá send ẹ̀ fún mọ̀ pé ìbò lè máa ń sọ.
It's so sad that as of today, it's sad that as of today, sir, King White, ẹ ti pín platforms yín for justice for Mohbad. Let me say, standing by the widow and orphan to places that I can't even imagine. Wípé ó ti di pé tí Mama Mohbad, tí Wunmi, bóyá la máa tún wá ní team Liam very soon. So sad, sir. Ó dùn mí, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, mi ò kí ń ṣe tó ń bú bàbá Mohbad or anybody. I stand on my own. I don't have group. I don't belong to any group. I love you all standing by the truth. Anybody tó bá ti dúró lórí òótọ́, mo dúró tí ẹni ẹ di ọjọ́ ọ̀la ni. King White, mo believe pé ẹ fẹ́ ṣọ̀tún, ẹ fẹ́ ṣòṣe, ẹ fẹ́ ṣòsì, ẹ fẹ́ bàbí kan jẹ́, but it's not working out. Tẹ́ ẹ bá lè dúró lórí òótọ́, ẹ kì í ṣe ọmọdé. Nígbà tí irú Karima, if Karima can come out nígbà tó le jù fún àbúrò ẹ̀, ọmọ ìyá tó mú ọmú, tó mú ọmú kù fún, tó mú ọmú kù fún, tó jẹ́ pé period tí jẹ́ pé gbogbo ayé dúró lẹ́yìn against ẹ̀ ní Karima dúró tó fẹ́ bá tiẹ̀ jẹ́. Èmi ò ní báwo èèyàn yẹn ṣe láyé, kò sí tó lè mọ̀ ṣe. Tẹ́ bá dẹ̀ wá ń bá sọ̀rọ̀ lẹ́yìn, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òótọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀. By you saying àmú ń bá sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, kò yé yín ni. Àwọn ayé àgò
Wá ṣépè. Mumsy disappoints me gan, but I do understand. Ọlọ́run má jẹ́ kí ṣe bá wa múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu. It's sad. Mo fẹ́ sọ òótọ́ fún yín. Karima is now on Bukky Jesse's platform as we speak. She's live there speaking about nǹkan tí ò ṣẹlẹ̀. Really tán ní ó kán nínú ilé Mohbad. Tó jẹ́ pé Veron was the first person tó wá sell narrative yìí. Mo ń sọ fún yín, gbogbo ẹni tó jẹ́ blogger, speakers, wọ́n ń ta ọ̀rọ̀ ẹnu jẹun ni. Veron came out to sell a narrative. Karima took it up. Òun ló ń yà ló ń sọ ohun tí ò tiẹ̀ ṣẹlẹ̀. Ṣé ẹjọ́ sàmì ò mọ̀ bóyá mummy Mohbad ti lanu fún yín ni o? Torí question méjì tí mò ń béèrè nìyẹn. Gbogbo eléyìí, wọ́n gbẹ́rù, wọ́n kẹ́rù, mama síta ló jí ẹrù, ìyá síta fẹ́ ra AC, ìyẹn kọ́ ló bẹ́ẹ̀ mi o. Ṣé Karima tẹ close mọ́ sà ọ́ màmá Mohbad? Ṣé wọ́n ti la àwọn nǹkan méjì yẹn fún yín àti fún mummy tán ní wọ́n tàmàlà lámà ní Peckham yẹn? Mo tẹ̀ máa lọ jàmàlà máa wọn. Ẹ mọ̀, mo fẹ́ béèrè questions méjì yẹn. Ṣé wọ́n ti lahùn fún yín pé Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀? As in, ṣóun ló ti ọkọ ẹ̀ kúrò lórí rail tí ó fi ọrùn bẹ́ẹ̀ ni? Torí ààrẹ ọrùn tó bẹ́ẹ̀ náà in the first place. But bóyá ó níbi kan tó bẹ́ tá a rí. But tó bá pẹ́ tọrùn yẹn, forget it, is a lie. Tó bá pẹ́ ti ara a rí lórí stretch tí mo èmi máa ń gbé jáde lórí program mi, kò sí nǹkan kan tó ṣe lára àbí lọ́rùn. But bóyá ó wà possible pé mọ̀mọ́ Mohbad ti lahùn fún yín àbí Karima ti lahùn fún yín wípé Wùnmí gún ọkọ ẹ̀ nídìí ní fùrọ̀ táàrí, because ìyẹn láàrí. Ẹ má bínú, òòṣà kí ló ń fẹ́ àbí okó ṣe mọ̀ pé obìnrin burú, bóyá ó mú ẹkùn ẹ̀, ẹkùn ló ti pa Mohbad, kò yé wa. Tí màmá Mohbad bá lè ti lahùn fún ẹ̀yin, I don't know, or Karima, because bóyá òun mi ti sọ pé, ah, nígbà tí wèrè tí mo mú ẹ̀kan wèrè tí mo lọ pọ̀, bóyá ó ti lahùn fún ẹ̀gbọ́n ẹ̀, bóyá ó sọ fún yín sà ọ́ wípé ọmọ tí ó wà lọ́wọ́ Wùnmí kò ń ṣe ọmọ bíbí inú Mohbad. Á jẹ́ pé Mohbad gan ẹlẹ́kọ̀ọ̀kan ni, kò lẹ́kùn. Ẹ má bínú sà pé orí kìíní ó dàbí pé bóyá ó ti lahùn fún yín ni. If not, those two questions will have been the things you'll be asking Karima and Mama. Ta ló lọmọ ọwọ́ Mohbad? Níjọ́ tí èmi máa ṣe èké, èmi máa ṣèké gan seriously. Mo pe Karima, mo ń wọ ní orí kìíní ẹ̀. Nígbà tó ti ń sọ̀rọ̀ lọ́mọ ní àbí ọmọ yẹn àbọ̀mọ yẹn àbọ̀bá lónìí ni àbẹ́lòmí lónìí ni. Ó ní no, ó ní torí pé òun ò lè sọ pé òun bẹ́ẹ̀ àbúrò òun jà kó òun parọ́. Òun mọ̀ pé 100% ìlérí Olúwa ló lọ́mọ. So let us now know the truth. Bóyá ó ti lahùn fún ẹ̀yin àbí fún any other person àbí màmá. Because nǹkan méjì tó yẹ kó concern ẹ̀yin nìyẹn. And if that be, ẹ dúró lórí òótọ́. Tẹ́gbẹ́ Wùnmí mọ ikú tó pa ọkọ ẹ̀ àbí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ ọmọ àlè ni. Ẹ má bo Wùnmí. Ẹ ní kí màmá Mohbad jáde. Ìjáde tó jáde lénìí yìí, ìjáde ẹlẹ́gùn ni. Ìjáde ìkànnì, ẹ má bínú sà àti gbogbo panelists. Ìjáde ẹni tí ò appreciate àwọn Nigerians ni. Ìjáde ẹni tó yẹ pé owó nǹkan tá a máa jẹ là ń wá ni mo sí jáde lénìí.
Mummy wa, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú, ẹ má lọ gbogbo yẹn, a máa pè wọ́n wá sí. Wọ́n máa settle everything. Ẹ má jẹ́ ká lọ bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ torí ọlọ́mà.
Okay, sir. King White, mo wá fẹ́ bẹ̀ yín gan. Mo wá fẹ́ bẹ̀ yín. Ẹ̀yin ní wá kù sí lọ́wọ́. Ẹ yanjú ọ̀rọ̀ yìí. Because no matter what, ẹ̀yin àti Temi's platform, the other MFM, mo mọ̀ pé gbogbo yín dúró ti ẹ dúró tira yín gidi ni. Kí ló fa division? Ẹ jọ̀ọ́, ẹ má kí anybody come in between your platforms. Ẹ dúró gẹ́gẹ́ bí ọkùnrin. Ọkùnrin máa ń tolé ní wọn kì í dalé o. Ẹ jọ̀ọ́ sà, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè ṣe é. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Ẹ bá mi
Ẹ bá sọ̀rọ̀ MFM bíbá yìí o. Ẹ bá sọ̀rọ̀ MFM bíbá yìí.
Ẹ má bínú.
Ẹ bá sọ̀rọ̀ MFM bíbá yìí.
Ọ̀túnba.
Ẹ bá fẹ́ MFM ni.
Ọ̀túnba. Ọ̀túnba, ṣe ọ̀túnba lè
À ń sọ̀rọ̀ ya Mohbad, ẹ sọ̀rọ̀ ya
Ṣẹ́gbọ́.
So ẹ má bínú, ẹ kí mi sáré sọ̀rọ̀ tán. Ẹ má bínú, ẹ sọ̀rọ̀ tán. Ẹ má bínú sà. Ẹ má bínú. Ẹ dúró náà, ẹ
Gbogbo àwọn tí màmá bá ṣẹ̀ lénìí lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kọ́ wo dáadáa tí ìyá yẹn ti ṣe, kọ́ má bínú, kọ́
Ìwọ kọ́ ló bá bá wọn bẹ̀bẹ̀ gbẹ́nu ẹ sọ̀rọ̀.
So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. So abẹ gbogbo ẹnikẹ́ni tó bá lè máa bínú sí màmá, kó má bínú sí
Ìyá ni kó jáde fún rẹ̀, ó yẹ kó sọ fún, ó yẹ kó sọ fún ọ̀bọ̀rọ̀ má ba yẹ bẹ̀bẹ̀ on behalf of ìyá. Kí ló ń sọ?
Òkun dáadáa kọ́ bẹ̀rẹ̀ sí
Orí ẹ burú ògbówó gan ni wọ́n gángan nílé kó fẹ́ débi ògbẹ́
Wọ́n bá gbogbo nǹkan jẹ́.
God bless you. Thanks so much.
Kó sì lọ.
Wọn ò sọ fún ibi tó wà yẹn ni.
Talking right. Thank you.
King lè ṣe pé ilé ìbọn wà lè ṣe pé ìtọ́kàn ìyàwó wọn.
Àwa máa ràn lọ́wọ́ láti ṣe pé ìdí.
White kọ́lẹ̀ bá sọ̀rọ̀ báyìí. Ẹ bá gbogbo ayé sọ̀rọ̀, ẹ má worry. Àwọn tí wọ́n náà wà bí wọ́n lọ sọ fún wọn tó bá délé.
Ọ̀túnba, ok, ẹ má bínú lórí bóyá mi tó èmi mọ nǹkan tó ti ṣẹlẹ̀, you understand, but ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Ìyá wọn jẹ́ kí Naija Style gba response. And my sister, sorry, we would have loved the response to the questions you raised with King White.
No, Mr. King White ò ní respond. Wọ́n ò ní respond fún ọ̀rọ̀ Naija Style. Tó ti yẹ tó bá ní time tó fi dúpẹ́ yẹn, ó yẹ kó lè dáhùn. Ṣé ti understand? Ẹ má sọ̀rọ̀ yín lọ, Naija Style. Ah, na British, ọlọ́run ẹ̀ kí Mr. Dáwà yìí mi bọ̀ bàbá yẹn. Ó kàn fún mi lóhùn bẹ́ẹ̀, ó fún mi bọ́dí ìtì. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ọlọ́run kúkú ṣe sister mi wà bí sister Tèmi. Gbogbo màmá síta wà bí. Òṣà náà wà bẹ́ẹ̀. Ẹ̀yin ìyá wa.
It is well. It is well. Mama Sita, ẹ jọ̀ọ́, àgbà ní ẹ nídàgbà òṣì mi dẹ̀ níbẹ̀ yín ní ẹ̀bẹ̀ burúkú. Ẹ jẹ́ ká take it easy. Ọlọ́run á fún wa ṣe. One thing I know is that I will always stand by the truth. And like I do say, tó bá ní nígbà tí ó bá di ní tó bá lọ sí kọ̀ọ̀tọ́ ní ọwọ́ òun yóò mọ́. Kò sí abiyamọ tó máa gbàdúrà pé kó pa ọkọ sọmọ olú ọmọ òun di ìranù. Kò yé yín. Tó bá ní ọwọ́ òun yóò mọ́, irú èmi máa jáde, máa wọ. Kò yé yín mà. Gẹ́gẹ́ bí abiyamọ and all of us. Do you understand? So, but until proven guilty at the court of law, no one on earth has the right. So, òun mo ṣe ń sọ, fẹ́ pé Màmá Mohbad, and mo dẹ̀ sọ lórí program mi, tí Màmá Mohbad bá jẹ́ abiyamọ gidi, mi ò gbọdọ̀ fi secret, mo dẹ̀ dúpẹ́ pé Ìyábọ̀ Òjó náà sọ. Tó bá ní wọ́n pa ọmọ olórí ọmọ yín, ògògó ìdílé yín, tẹ́ bá wá dákẹ́ tí wọ́n kúnlẹ̀ fún yín, á jẹ́ pé abiyamọ burúkú ni yín, á jẹ́ pé abiyagba ni yín. Wọ́n ní kò sí secret kankan, ẹ má keep ẹ̀. Do you understand? I am preaching here tonight because of King White and others, because come together. I know Temi has done so well. And like the others one you said I shouldn't talk about, or others that have been fighting for me. But ẹ jọ̀ọ́, ẹ dira yín lọ́kàn, ẹ dúró tì tẹ́ bá believe in our cause. Do you get me? And nǹkan tí mo fẹ́ advice gbogbo àwa tá à ń wo ètò yìí. Stop being friends with people you meet online and you start telling them your secrets, their inner secrets. Nǹkan inú ilé yín, nǹkan ọkọ yín, tẹjọ máa ṣeré, tẹ máa sọ àgbùkọ̀ ń gbọ́ gbogbo àwọn nǹkan míì. Mo rò pé, is this justice that you're looking for? That is not, ẹ mọ̀, there are certain things that you put boundaries. You understand? So Ọlọ́run á fún gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ọ̀túnba, kò ní rẹ̀ yín, kò ní sú yín, abiyamọ ni yín, ọkùnrin ni yín. My husband was listening to my program when I was online today, and he was like, "Ah, I like voice man you bó ṣe ń ṣe pé àwọn like everything," and God bless you. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kẹ́ jọ̀ọ́, ẹ bá mi pẹ̀tù sí Mama Sinta nínú. Àgbàlagbà ni wọ́n, wọn kọ́kọ́ ń bí wọn nínú. Báwo èèyàn sọ̀rọ̀ kan, wọ́n ní káwọn náà gbé evidence jáde wípé Mama Mohbad ló sọ̀rọ̀ fún wọn and all that, and we have seen that she has done that. You understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pẹ̀tù sí wọn nínú, kó má bínú. Mo dẹ̀ believe pé wọ́n bẹ́ẹ̀, like King White said, pé màmá máa ṣe ètò yẹn, ṣùgbọ́n ẹ tún bá mi sọ fún King White bí àwọn ń gbọ́. Àǹtí Karima, wọ́n ti wà lórí program Àǹtí Jesse. Mo yìí sọ ní àná, mo ní for Karima to say pé òun fẹ́ gbé account màmá jáde, màmá ọ̀ràn mi o, ṣùgbọ́n màá gbé account wọn jáde.
Àbòsí ni, kò sí ọ̀nà méjì. Account ẹni tó ti bú yín, ah, Ọlọ́wọ́n ọba ò má jà jẹun ọ̀tá. Kábíyèsí o, I can't even imagine it. Well, it goes to show us pé ẹni tó ń fún àǹtí mi Bukky Jesse ní information kò ṣẹ̀yìn àǹtí mi Karima. But whatsoever we do, gbogbo àlá máa jèrè iṣẹ́ ọwọ́ wa. Ká gbogbo wa máa rántí pé àlọ́mọ láyé o. Tá bá kú lẹ́nìí, àwọn ọmọ wa wà láyé. Gbogbo iṣẹ́ tá a bá ṣe láyé, wọn á jèrè ẹ̀. God bless you all mothers. God bless you all fathers. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ẹ ṣé, that's mine.
Thank you so much, my beautiful sister, Niger Style. You're welcome. Sister Chibobi, Sister Rabiti, ẹ káàbọ̀, ẹgbẹ́nu sí máìkì o, ọlọ́jà ẹwà, ẹ káàbọ̀. Sister Temi, Mama Sita, Sister Pinky, Osha,
Ọ̀túnba, ẹ ṣe wá dúpẹ́ sálẹ̀.
Abẹ́rẹ́ gé ọmọ lọ́wọ́, ó ti ṣe tó máa ṣe o. Ẹ káàbọ̀ mà.
Ọmọ tí ò ní bàbá lọ́wọ́, mo busy pẹ̀lú ọmọ ìbàbá ẹ̀ ti sá lọ.
Mo rẹ̀ ní tó sí ní bàbá ẹ̀ gbà
Mama Sita, àwọn ti lọ. Ooo.
Mama Sita lọ, Mama Sita lọ.
Ẹ bá wa da evidence.
Ta ló jọ?
Ẹ bá wa da evidence yẹn síta ká kókó lọ fà ẹ jọ, á ní ìdí ẹ̀. Ẹ dákun, á ní ìdí ẹ̀ gbogbo picture.
Òòṣà, òòṣà, ẹ má yọ, ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ó ṣojú mi kò rò ìjàpá mẹ́ta. Ìyá mi, ṣé ẹ ti dáríjì King White? Ṣé ẹ ti gbọ́ tó sọ? Ṣé ẹ ṣetán láti settle ọ̀rọ̀ yìí?
Ṣé gbogbo wa bí àwọn Irọ́ o, irọ́ o, irọ́ o.
Gbogbo wa tá wà bí.
Oníkálukú.
King White ò nà tán náà, Ọ̀túnba, King White ò nà tán, so there's nothing to settle. Ó sì bú àwọn kọ̀ọ̀kan. Ẹni tó bá bọ́ta tó sọ̀rọ̀.
Wá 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 wá, ẹ jọ̀ọ́ mà, my sister, wá wá.
Ó dá chọ́bí mi.
Látọ̀dọ̀ Látọ̀dọ̀ òòṣà ní kí ti bẹ̀rẹ̀.
Chọ́bí mi, ẹ sọ̀rọ̀.
Òòṣà, níbo la conclude ọ̀rọ̀ yìí sí látàárọ̀ tá a ti wà lórí chat? Kí la conclude? Má.
Ẹ fẹ́ ṣe mọ̀ pé etí tó bá gbà lọ kì í gbà bọ̀. Mi ì mọ damage control àbí kinní kan apology táwọn èèyàn demand fún pé kí ìyá Mohbad ṣe fáwọn abiyamọ tó máa lọ fà bí nǹkan tán ti kọ́kọ́ ṣe. So ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run tó ń gbé Wùnmí, èmi believe Ọlọ́run tó ń gbé Wùnmí lékè, ó máa continue máa gbé lékè ní. Kò dẹ̀ sí gbogbo náà ṣe lè le tó, ogun ò lè borí ẹ̀, òun ló máa borí ogun lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí iye ọwọ́ tó máa gbé, kò sí iye ẹsẹ̀ tó bá nà. Ọmọ mi ti borí ogun, ó tẹ̀ ti ja àjàyè lélẹ̀ iná. So wọ́n dẹ̀ ti ní pé ikú tó bá dẹ̀ ń gbójúbọ̀ ẹni, òwe ló ń pa fún un. Tó bá déwájú kò tá, bó dẹ́yìn ò tá, bó kú wọ nìkan ọ̀tún ara rẹ̀ pa ni. Ọ̀rọ̀ tèmi, as for King Bright, nǹkan tó ṣe tó piss me off, èmi ti sọ, èmi rẹ̀ kì í ṣèyàn tó máa ń dìyàn sínú. It's not someone I will keep malice with. As for me personally, I don't have issues with him. I just have issues with what he did or what happened today, and that is all. So on that note, I don't have any issues with
Thank you so much. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Naija Style, Emma, excuse me, ma. Ṣé ká dárí ẹ ti dáríjì King White? Wípé àṣìṣe gbogbo tó ṣẹlẹ̀ lórí platform wọn, ṣé ẹ ti dáríjì wọn mà?
Let's believe pé King White tí wọ́n ń try pé kí kóòtù dá kó sì dá ni, kò yé yín sà. Wọn ò fẹ́ ṣe ọ̀tún, wọn ò fẹ́ ṣe òsì, but lórí ọ̀rọ̀ tí màmá Mohbad yẹn, wọ́n need láti jẹ́ kí màmá Mohbad padà láti lè jẹ́ kí all he needs to do is just let her come out and say pé, look, kò ń ṣe pé ọ̀rọ̀ kìíní o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín kan wá ẹ understand nǹkan tí mò ń sọ kí màmá Mohbad kan tún kọ́ ṣe àtúnṣe. But King White o, kò sí, wọ́n ti ń ṣe dáadáa. Ká má rò pé torí nǹkan kékeré kẹ wá condemn wọn and make him look as if he has not done anything. He has always been with this woman. Wọ́n máa jọ lọ sí court, wọ́n jọ máa ṣe understand?
Ẹ jọ̀ọ́, and Wùnmí, ọmọ àjọ ń wà pẹ̀lú Wùnmí náà ni. Àwọn náà, mo sọ fún yín, irú àwọn King White yẹn àti gbogbo àwọn òòṣà àwọn jẹ́ kí n wà ní kí n máa lọ sí ọ̀dọ̀ tèmi platform. Tí o bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ká má kàn hold ẹ pé a fẹ́ pa á ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bí ẹ má bínú sí King White. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé àtúnbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ adarí tí
Naija Sàkàlẹ̀, ṣe gan, God bless you. Ẹ jọ, ẹ jìbù rẹ o.
Mama Sita.
Bàbá King White ẹ jìbù rẹ, má
Mama Sita, ìyá mi, ìyá mi alábẹ́nu àṣàṣì, kí ọ̀rọ̀ ẹ ṣe rí lọ́dọ̀ yìí? Abiyamọ ni yìí, ìyá mi kò ní bàjẹ́.
Bàbá, mo wà ń bí o, ẹ ṣé, mo dúpẹ́. Àìsọ ọbẹ̀ ká kú bí a ti sọ ìta máa sọ nìyẹn, yẹn ti lọ. A máa move on. Àmọ́ irọ́ ni kí anybody má pamọ́ mi, èmi ò like kọ́ máa parọ́ mọ́ mi, and that is it. Ó ṣì wà nìyẹn.
Okay, thank you so much.
Ìwà mi jẹ́ pé ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, thank you, thank you. The British, ṣùgbọ́n mi, ọlọ́jà ẹwà, ọmọ mi, olórí àpèsè ọ̀la. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọnú game ni. Ẹ káàbọ̀, ẹ̀yin lẹ́nílé, ẹ̀yin náà wà ní
Gbé sókè o,
A ṣe wà ń bì látàárọ̀.
No, mi ò rí. I'm sorry, ma. No, to be sincere, ó láwọn ọgbà kan tó jẹ́ pé mi ò lè drop anybody tó wà ní panel.
No, as at that As at that time you were asking, Otunba, as at the time you were asking me to send requests, mo ti send request.
She understand? Yes, network, or I don't know. I'm sorry.
But That's not the issue now.
I'm sorry, my dear sister.
But I mean, first so really, King White ti lọ, and it would seem like all of the time spent here was inconclusive because eventually the main crux of the matter was not addressed. It was not resolved. So it just seems like, okay, kí ni àpérò wa láti ẹ̀kan, as in even tẹ bẹ́ ṣe béèrè gan pé okay, níbo ló fẹ́ yanjú ẹ̀ sí. I'm not talking about settlement here, but a rí àwọn èèyàn tó ti ń ṣe nǹkan tí ò dáa. I mean, I saw Pinky here, mi mọ bí tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. I saw Pinky, I saw Profess. These are the people tí lawyers yìí tó ti sọ̀rọ̀ fún. Àwọn ọ̀rọ̀ ńlá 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 tá a ti gbọ́. So are we just going to hear those things and bó kàn ṣe máa wà nìyẹn? Those matters were not addressed. And it's not enough that we just stay, we spend so much time, we talk, we talk, and the real issues are not being talked about. Like, okay, kí ló máa ṣẹlẹ̀? While we are still here missing, in fact, even on his own life earlier this morning, Karima was there. Òun sọ nǹkan tó ń sọ, òun ṣe with full chest, kìnní kan, kìnní kan. And I love the questions people have asked, even in the morning and now in the evening. Okay, if you are talking about all of these things, is it a pointer? Is there a secret? Even IY came up. I was asking if there's a secret, why they should just come out with it at once so that one, they won't keep creating content pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ̀. Ẹ mo mọ̀ àti ìyá kinní kan bá bọ́ta, ayé ẹ̀ máa bàjẹ́, kinní kan kinní kan. So ṣé ìgbà, is that what they mean? Pé tí ìyá Mohbad bá bọ́ta, is that why King White called ìyá Mohbad? Because if King White earlier called Mommy Mohbad pé àwọn fẹ́ resolve ọ̀rọ̀, ṣé ó yẹ kó máa béèrè lọ́wọ́ Mommy Mohbad pé ẹ ṣé ẹ̀yin lẹ kó ẹrù? So I just think that the things that matters are not being trashed. They are not being addressed. Ẹ pè ya Mohbad láàárọ̀, ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀ nípa okay, nǹkan tó ń lọ on social media, but it seemed like he simply called Mohbad's mother láti wá debunk pé ẹ àwọn kọ́ làwọn kẹ́rù wọ́n dẹ̀ ṣe pé that was it. Whereas the conversation that was going on was the fact pé okay o, àwọn
Yín kò dẹ̀ ń ṣe bó ṣe rí nìyẹn. I thought those were the things we wanted to address. So èmi ò mọ ọgbọ̀n, ó sì dàbí pé ìrìn àjò yẹn kò tí dé destination. Kò tí dé destination, and if we keep glossing over issues, then we would not get the expected results. Because apologies to everyone who spent their time here today, except if something else took place before I came up. Because eventually this man is not condemning the actions of the people who are doing wrong. Gbogbo wa yìí láti spend time, resources and all of that. I mean, above all, time for the last 11 months. And we have two people who are there and they are trying to, like, bring down all the things that we've been doing so far. So I think that should be condemned by everyone. And even King White himself owes it to all of us. He owes it to all of us to condemn this action and ensure that things are done rightly. Ẹni tó bá fẹ́ lọ sí the other side is fine, because Ọmọ́wùnmí is not even, she doesn't have anything to hide. But it's not right kẹ́ wá ní oh, ẹ wà fún Ọmọ́wùnmí and you are seeing things that people are doing against her, against her mental health, against even her own integrity and all of that, and you are not condemning it. So, Ọ̀túnba, I know that ẹ̀yin ẹ mòye, as in ẹ mọ̀ how to address situations and all of that. And I know that you would agree with me pé àti débi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí, and except those things are addressed, we will still keep getting the same results. Thank you.
Thank you, Mommy the British. God bless you, ma. Wọ́n láti débi tá à ń lọ. Àti débi tá à ń lọ. Àwọn issue kan ò tí ì wà address. Okay o, Asáàfù, Mummy Ṣíbọ̀mí, ẹ káàbọ̀ o.
Ẹ rọra, Ọ̀túnba, ẹ káalẹ́.
My dear sister, God bless you, Mommy.
Àfìgbà kẹ́sì àwa pàrárá lẹ̀ tẹ́wàá wò wá.
Èmi ò wá wo pàrárá, màá fi lè yá mi lẹ̀. Temi platform is my mother side. No, Temi platform is my mother house.
Èèyàn kan wà, Ọ̀túnba, quickly, sorry, Chobimi, I will drop now. Èèyàn kan wà ní comment section, fire for fire, ó ní kẹgbẹ́ òun sókè. I think it's one of us. I don't know who the person is, but I'll come down. I've said my bit.
So, thank you so much, my sister.
All right, thank you for having
Thank you, thank you, thank you, thank you, thank you. You're welcome, ma. Fire for fire. Ọmọ wa bínú jó wa bí báyìí o. Mi ò rí wọn o. Fire for fire.
Síbẹ̀. Ẹ̀gbọ́n mi, kalẹ̀ o.
No, mo ti rí.
Ọmọlọ́lá ló ń sọ̀rọ̀.
My beautiful sister. Ọmọlọ́lá. Ah, ṣíbómi ti sá lọ ni. Ah, àwọn fọwọ́ kọ́ ara wọn wá ni. Wọ́n tún jọ sá lọ padà. Àwọn pàrọ̀ ti sá lọ. Kò sí wàhálà. Ó lè ṣẹlẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀, Ọ̀túnba?
Thank you.
Good evening, everybody. Good evening.
Okay.
The British, why did you run away? Ọ̀túnba, èmi ni Ọ̀dọ́ndàrà.
Okay, Ọ̀túnba, mo ń dúró dáadáa.
Hey, my sister, èwo lẹ tún gbé wọlé yìí? Oh my God. Oh my God.
Because me,
Ọmọ mi, my beautiful sister. Oya, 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 now you can talk. Now you can talk.
I'm after them.
Good afternoon, everyone.
Okay.
You see, the point here is, yeah, thank you. I don't see any kind of remorse here after all this that you've done. You're doing a very good job. Thank you very much, Otunba, for bringing everyone together and for everybody to listen and make what they want of This. We're not the same. We're looking at this from different perspective. But the point here is, King White, I would say, just slipped away from the whole thing. He dodged questions. He refused to give honest answers. And I'll be honest here with you that whether we like it or not, what happened yesterday, I believe today for me, is Iya Mohbad cannot dodge being dragged anymore. Because one thing she has shown here is she cannot be trusted. And that I would say she has shown that what everybody has come together on her behalf and women's behalf to do, because people didn't separate them until the evil minded came in. But I will state here that whatever Mama Mohbad is doing, she should remember one thing. Liars, Karima, whoever they are, I give her maximum maybe 2 years. They'll move on. They'll move on. And she's setting a kind of precedence for herself with that child that she's coming, calling Omo Wumi, Omo Atomo. Are you telling us now that that is no longer your grandson? That is one. Then coming to talk and curse people, you've been exposed here. Mama Sita, I beg you in the name of Allah, please post that thing. Let everybody see that Wumi had nothing to do with it. We need to, if we're supporting Wumi, we need to completely stand up for her. Enough of all this bullshit. It has to stop. Anytime they come out to accuse Wumi, we need to debunk them immediately so that they know that they are in for it. Nobody is going to allow anybody come out and run his mouth. King White, if you are listening, you know how I feel about Mama Mohbad. You know how everybody wants to come to her aid because she's a mom and we're all mothers. But at this point, you are not acting the way you should as the man in the midst of all these women. Because what you've shown us today, for me, you've taken sides. I don't care what you think. I'll be honest here. I don't owe anybody anything. You have shown us that you've taken sides. Why am I saying you've taken sides? You cannot have Karima on your live show misbehaving the way she did and you condoned it. Tell me how you can be supporting Wumi and try to protect her. Do you know what you guys have caused that girl? Do you think of her mental health at all? That she will be on a live show. Karima will still be spilling BS and you will keep quiet and act as if you didn't see it. Iya Mohbad will come on your live show and say nonsense and you will not immediately drop out of the show. You can't convince me that you've not taken sides, honestly. Your behavior has said it all. Your body language says a lot. You need to think about what you're doing. The first person that I joined the live show for Justice for Mohbad was your live show, King White. And why did I join your live show? I saw honesty. Where is that honesty? Where have you dumped that honesty? Why would Karima come and be saying things that she cannot defend? And you say you have a very good relationship with her? How can you have a very good relationship with somebody who is out to destroy a half sibling that you claim you're fighting justice for? King White, you need to retrace your steps. I'll be honest with you. I talk to you sometimes. For me, you've gone on the wrong track. And honestly, if you don't take time, posterity will not judge you well. It's not about, it is what I know what I'm doing. No. It is what we see that we use to judge you. And if you don't do the right thing, we'll call you out. The whole point, why are we all here? To fight for justice for Mohbad and at the same time, protect Wumi from being bullied. Now, you are wining and dining with bullies of Wumi, people who show open hatred towards Wumi. Liars Don't Last is number one on the list. Liars, if possible, wants Wumi to disappear from this earth.
Thing. She's close to you. Now tell me how you're fighting for justice and how you're trying to protect a widow and her son. Please, Mama Sita, I'm begging you again in the name of Allah. Whatever you have on this matter, please post it for the sake of Wumi and for posterity. Because even you, Mama Sita, they've tried to destroy your name on this matter. They've lied against you. And you've come out to debunk their lies. Their lies.
Ṣùgbọ́n lẹ́mi ni mo fẹ́ lọ tà á, máa send, máa post gbogbo àwọn ìyá.
Yes. Please, thank you very much. It has to stop. If you can't do it, you see, whatever you cannot fix, don't come and make a mess of it. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. All these things must stop. Whenever they come out with their BS, we call them out. Whenever look at what happened within this last four how many days? I don't think I've slept very well because I'm on. I want to see what is happening. How will Mama Mohbad come and be talking to people who stood up for her that way? How dare she? You think liars alone can lift you up? Let's see how far it gets or how far you go with her. Because whoever goes around betraying others will betray you. If you know that, then you know something. I'll say know that and know peace. If liars can come to your place and bite everybody, she will go and bite you elsewhere. She will come for you too. Ìyá Mohbad, tẹ́ bá ń gbọ́. Ó máa wá fẹ́yìn náà. It's just a matter of time. Because anybody who goes around doing that is not, and no one is safe around that kind of person. No one is safe around liars. She's proving it now. And King White, what you need to know is you need to, trust is not an easy thing to keep. That trust, you need to, it's going to be a tough one for you now. Because let me tell you something. You've betrayed people's trust. People will never trust you again. It's not a matter of where or no, trust is the most important thing in this. Your trust is shaky now. People, I mean, people's trust for you is shaky now. Think about that. Is it worth that for your life? This is just where we all see. We don't know where we'll come again to meet or what can bring us together again. But please, whenever you do anything, think of this one person, Allah, who sees everything and who will judge us. Thank you very much.
Thank you so much. Ọmọ mi, that's a wonderful one.
Ọtún bẹ́ẹ̀ jọ, ṣé mo lè sáré sọ̀rọ̀ because wọ́n ti drop mi yẹ kí n
Sister, yeah, Sister Ṣubomi, yeah, mo wí pé drop lẹ́ẹ̀kan, yeah, yóò
Bí àmì ìmọ̀kọ́ tó dé bóyá moderator àbí service mi, so ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọtún bá ẹ mi mọ̀ bóyá
kò sí moderator.
Tí ọ̀rọ̀ yìí bá dé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ìgbà tí ìyá Mohbad kọ́kọ́ wá sórí social media, nígbà tó máa sọ, wọ́n láwọn ò dúró tọmọ Wùnmí, àwọn dúró ti òótọ́ ọ̀rọ̀ ni. Ìyá Mohbad dúró ti òótọ́ ọ̀rọ̀ ni, wọn ò dúró tọmọ Wùnmí. And as at that time, owó ò tí ì máa wọlé. Liars don't lie ò tí ì débẹ̀, so she was still standing on her truth. Gbogbo wa yìí dúró ti ìyá Mohbad because of Ọmọ́wùnmí, because of nparí pọ̀ sọmọ nù, because of a rí pé nǹkan tí Joseph Aloba ń ṣe ó wrong. In as much as tá bá lè point out nǹkan tí Joseph Aloba ń ṣe tí ò dáa, wáyé tí ìyá Mohbad náà ṣe máa ṣe nǹkan tí ò dáa, tá máa fi ìyá Mohbad sílẹ̀, tí a ní lè sọ fún ìyá Mohbad pé, "Ah, màmá ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó"? Àtijọ́ tèmi tí mo mọ̀ wùn, even tí bàbá Mohbad ó máa ń sọ mi, á ní bàbá ọkọ òun ni, á ní bàbá á ní wà nínú ẹ̀jẹ̀.
Jọ sílẹ̀ lẹ́nu. Ọmọládé lèmi, my darling sister.
Káàkiri mọ́ ọmọ olórí burúkú tó ń ṣòṣì.
Àbí o. Ẹ̀gbọ́n wo sí ẹ bá mi happiness, ẹ bá mi mute.
Láàárọ̀ yìí.
Ẹ bá mi mute. Tó bá ṣèmi ní everybody tó love Ọmọ́wùnmí genuinely ni, ó yẹ kẹ́ máa bọ́ Ọmọ́wùnmí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sunkún yẹn, àwa dá yìí. Ẹ bá yẹ pé ẹ mọ kò sọ̀rọ̀ ẹkún nǹkan tó wà nílẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Àdúrà àti ọpẹ́ ní kẹ́ máa bọ́ Ọmọ́wùnmí dú because one way or the other, àbá ti lose guard o.
But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. That's just the truth. We should just give thanks over her. A lot of people have been crying, even me myself. I cried. I swear to God Almighty. That video tán deny pa yẹn, video yẹn ló jẹ́ kí n nu omijé mi nù, because immediately I saw the setup of that thing that happened on that platform, tí mo ṣe drop báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Mo jẹ́ sún ẹkún yẹn lọ láàárín 2-3 minutes, kíní yẹn jẹ́ fídíò yẹn jẹ́ ṣe kíní ó jẹ́ wọlé. Wọ́n deny fídíò yẹn, Kàrímọ́ náà lọ bring it down lórí platform ẹ̀. Èmi ò ní sọ nǹkan kan o, bọ́ ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ fídíò yẹn tó pè wọlé, gbogbo omijé tó ti bọ́ lójú Ọmọ́wùmí, ó máa bọ́ lójú tiẹ̀ náà. Tó bá wẹ àgbo kò ní ṣẹ,